Ẹ̀yin tèmi, ṣẹ́wà ẹ ṣẹwà pa. Báwo lójú ọjọ́ lọ́dọ̀ yín? Ṣé gbogbo ẹ̀ ń ṣe jọ́mjọ́m? Ọdẹ ọdún bí o. Break time ni mo wà, ṣùgbọ́n break time mi, ilé ni mo ti lò lé ní. Ṣé dáadáa ni mo bá yín? How are you doing? Ilé ńkọ́? Iṣẹ́ ńkọ́? Àwọn ọmọ ńkọ́ o? Fẹ́yìn tẹ́ ti bímọ, ọkọ ńkọ́? Ìyàwó ńkọ́? Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé ńkọ̀ọ̀kan èjèèjì, mo rí love and like yín lénìí. Ó tójọ́ 3 tí mo ti rí gbogbo ètò tá à ń ṣe láti joy àmọ́ tó ṣe Facebook àti love àti like a kì í rí, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń tẹ love and like tẹ́ẹ̀tì ẹ̀ tí ìwọlé, ṣé ẹ̀ ń tẹ love bọ̀ láti ibi tẹ̀ tí ń bọ̀ ní? Ẹ ṣe, ẹ jọ̀ọ́, bá mi pín program yìí kó kálé kó ká oko. Orí ọ̀rọ̀ travelling la fẹ́ sọ lẹ́ni o, ẹ̀yin tẹ̀ ń bì mí. Ṣùgbọ́n lẹ́ni láàrin ètò, ìyá wa tó wà ní UK tán ní ká bá yín, wọ́n ní ká fẹ́yàn kan ní £5 àti ìrì 5,000, torí wọ́n máa já owó kìíní lórí ẹ̀. Àti ìrì ẹ̀ńtà fún ẹ̀ńtà sì máa fún, ó máa jẹ́ ẹni tó nílò ẹ̀, tó nílò ẹ̀ gidigidi, tó sì máa ń bá wa pín program. Kì í ṣe àwọn tí sáré wá gbà, kì í ṣe sáré wá gbà kí ẹ. Ciao, come andata. So kì í ṣe àwọn sáré wá gbà o, ìyẹn lápá kan. Àwọn arúgbó wa náà, ọ̀rọ̀ wà lórí ẹ̀, ṣùgbọ́n a sì fìyẹn náà sápá kan náà. A fẹ́ mọ̀ ṣe ń bòńkẹ́lẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń retí pé Bobby ò sọ̀rọ̀ àwọn arúgbó yẹn mọ́. Bòńkẹ́lẹ́ la fẹ́ mọ̀ ṣe, àṣe lórí afẹ́fẹ́ mọ́. Ohun tá a bá ṣe, á ṣe láṣepamọ́ ni nítọ̀rọ̀ àwọn arúgbó yẹn. Lórí ọ̀rọ̀ ẹ̀ ń bi mí pé ṣé mi ò jẹun lọ́sàn-án ìyá àbí ẹ ti sọ mí di olóúnjẹ ìsọnù. Ẹ̀yin tẹ̀ ń bi mí lórí ọ̀rọ̀ travelling, ibo ni kẹ́ ẹ lọ, ibo ló dáa, Amẹ́ríkà ni àbí Europe? Kò síbi tí ò dá o lórí ọ̀rọ̀ jápa. Ibi tọ́lọ́run bá ti pèsè fún ẹ, tó dẹ̀ ti jẹ́ kí orí ẹ rọ̀ mọ́, tí ẹlẹ́dàá ẹ rọ̀ mọ́. Ṣùgbọ́n a mọ̀ ṣàlàyé bí Europe ṣe rí, ìyàtọ̀ tó wà ń bẹ̀ láàrin Europe àti Amẹ́ríkà, kí ẹ lè fi ní òye ibi tí ẹ ń lọ, gbogbo category tẹ bá máa bá wá. Question tẹ bá ní lórí ẹ̀, ẹ bi mí lórí ètò. Ẹ má wàá bí mi lórí nọ́mbà. Gbogbo question tẹ bá rí lórí ẹ̀, ẹ bi mí. Gbogbo bí system yẹn ṣe ń work, àwa ò wá bá wọn. Ó dà, àwọn gbé ìyá mi kan náà wọlé. Ẹ ń tẹ́ mọ̀ bí ẹni mowó ni ìyá wa Princess. Ẹ máa gbé wọn wọlé sìn láti Amẹ́ríkà. Àjọ yànnàná ọ̀rọ̀ gbogbo bí nǹkan ṣe ń ṣiṣẹ́, àwọn tó wà lamẹ́ríkà, àwa tá a wà ní Europe. Báwo ni ọ̀rọ̀ ṣẹ́? Báwo lọ̀rọ̀ oúnjẹ? Báwo ni ọ̀rọ̀ ìwé àti ní ìwé ìgbélùú? Báwo ni ọ̀rọ̀ bí system ṣe ń work generally? Bó lèèyàn ṣe ń pa owó? Bó lèèyàn ṣe ń ṣe gbogbo nǹkan yìí? Gbogbo ọ̀nà yìí ni gbogbo ọ̀rọ̀ yìí la máa sọ lénìí, tó fi mọ́ ọ̀rọ̀ driving license, bó ṣe lè tètè rí gbà, gbogbo ọ̀nà, gbogbo bó ṣe ń ṣiṣẹ́, bí system yẹn ṣe ń work, gbogbo ẹ̀ la máa sọ. Torí ọ̀pọ̀lọpọ̀ ló ń bí mí, àwọn ń ṣiṣẹ́ carpenter, àwọn ń ṣiṣẹ́ plumber, iṣẹ́ wo ló lè work? Kò sílùú òyìnbó tẹ́ ẹ lọ tí ó jẹ́ wípé certificate náà máa ranjú mọ́. Nàìjíríà náà ti ń ranjú mọ́ certificate. N tó bá ti lè ṣe, wọ́n máa fún ẹ láàyè. Tán bá dẹ̀ ti fún ẹ láàyè pé kó wá darapọ̀ máwọn, àwọn náà máa kó ẹ, wọ́n máa fún ẹ ní training. Ó lè jẹ́ training oṣù kan, ó depend lórí tó bá lóun ṣe. Irú àwọn tó rí iṣẹ́ tó ń ṣe iṣẹ́ forklift, àwọn tó máa ń wa à connection fail ló sọ. Ìyá wa, n ò rí yín gbé wọlé o. Ọ̀rọ̀ Facebook nìyẹn o. Ó mọ̀ gà báyìí. Ẹ jẹ́ n tún rí invite yín, bóyá yóò gbé yín wọlé. Ó ń sọ adding, adding. Ẹ̀yin tẹ́ bá sì wà lamẹ́ríkà náà, àtẹ̀yin tẹ́ bá wà ní Europe káàkiri, tí ẹ bá fẹ́ bá mi dá sí tó, ẹ bá mi dá sí i, torí ọ̀pọ̀lọpọ̀ question táwọn èèyàn máa ń bi mí nìyẹn: ìlú wo lòún lè wá? À ìwọ náà ṣe assignment, wàá mọ ìlú tó lè wá, ibi tó lè pè ẹ́. Torí ẹ̀ làwọn náà ṣe ń ṣe fídíò lórí ẹ̀. Ìwọ tó bá fẹ́ wá sí Europe tàbí Amẹ́ríkà, kò síbi tó lè yàn láàyò. Sórí àwọn fídíò tó máa ń sọ pé ibìkan dájú ibìkan lọ, ibìkan ṣe kìíní ẹ̀, irọ́ ni. Kò síbi tí ò dáa, ṣùgbọ́n ìwọ ló máa mọ ibi tó yẹ ọ́. Mo dẹ̀ sọ̀rọ̀ kan ní last time, mo ní ọjọ́ orí, ọjọ́ orí ṣe kókó o. Ẹni tí ò bá tí ìwọ 40, bóyá tó sì wà ní early 30, àbò wà ní late 20, ó dáa fún ẹ láti wá hustle ní ìlú òyìnbó, ìbá ṣe Europe, ìbá ṣe Canada, ìbá ṣe America, ìbá ṣe UK, ìbá ṣe Australia. Kò síbi tí ò dá. Mo ti ẹ̀ gbọ́ pé Australia làwọn èèyàn tún ń rọ́ lọ. Ìyá wa, mi ò rí yín gbé wọlé. Ó dẹ́lẹ́ẹ̀kejì, ẹ jẹ́ n gbìyànjú lẹ́lẹ́ẹ̀kẹta, torí mẹ́ta lọ̀kan ni wọ́n fi ṣe. Ẹ jẹ́ n gbìyànjú lẹ́lẹ́ẹ̀kẹta, bóyá màá rí yín gbé wọlé.
Àwọn èèyàn wa tó dẹ̀ wà ní kinní náà, n ò tiẹ̀ wá rí yín bí mọ́ sìn. Àwọn èèyàn wa tó wà ní Dubai, tó wà náwọn Arab countries yẹn náà, tẹ́ bá lè pè wọlé, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀ currency, bó o ní currency ṣe ń ṣiṣẹ́ sí, èló lẹ fi ń pa, gbogbo ẹ̀ náà lásọ bẹ́ẹ̀ ṣe lè ọ̀rọ̀ owó ìgbélùú, ibo ló ti easy láti gbà, ọ̀nà tẹ́lẹ̀ gbà gbogbo ẹ̀ náà lámẹnubà. Táàyè bá gbà wá ní pẹ́ lórí ètò, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ bá mi pín program yìí, ó lè ṣèyàn kan láǹfààní. Ẹ bá mi love, ẹ bá mi like, torí gbogbo ìgbà ọ̀rọ̀ owó, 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 ẹ kì í fẹ́ sọ̀rọ̀ travelling tẹ́ ẹ bá ti lò ó. Tọ́ owó ní èjẹ kò ní jẹ́ gbàdo, bọ́n ṣe mọ́ ń sọnù wọn ní owó ní èjẹ kò ní jẹ́ gbàdo. Ṣùgbọ́n tó bá ti ní ìmọ̀ nípa ibi tó ń lọ, ibi tó fẹ́ lọ, tó ti ní ìmọ̀ nípa Europe, wọ́n sọ nǹkan báyìí nípa ẹ̀, Amẹ́ríkà, wọ́n sọ nǹkan báyìí nípa ẹ̀, wàá lè ṣiṣẹ́ tọ̀ ọ́, wàá ti ní lọ́kàn sórí nípa Amẹ́ríkà. Amẹ́ríkà dáa. Àkọ́kọ́ tí Amẹ́ríkà dáa fún ni wípé tó bá ń bọ̀ láti Nàìjíríà gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, tó sì jẹ́ wípé òyìnbó ni official language wa, Amẹ́ríkà dáa láti lọ, Canada dáa láti lọ, UK dáa láti lọ, ní gbogbo ibi tó bá ti ń sọ èdè òyìnbó. Ìyẹn ní ti èdè àti mẹ́nuba èdè bẹ́ẹ̀ yẹn. Torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ṣe máa ń sá ní àwọn ìlú yòókù ní Europe. Ìlú kan ṣoṣo tó jẹ́ wípé wọ́n ń sọ English ní Europe náà kò ju UK lọ, United Kingdom. A dẹ̀ ní oríṣiríṣi countries lábẹ́ ẹ̀. Wọ́n sọ òyìnbó láwọn ìlú míì náà o, ṣùgbọ́n èyí tó jẹ́ official language wọn gangan, ìyẹn ní United Kingdom ní Europe, United Kingdom. Àwọn míì náà ń sọ o, ṣùgbọ́n wọn kì í ṣe oníkálukú ló ní language aborigine language ẹ̀ tó ń sọ nílùú ẹ̀. Even ní Austria, wọ́n sọ òyìnbó l'Austria dáadáa, ṣùgbọ́n wọ́n ní language tiwọn, wọ́n sọ Dutch ńbẹ̀ náà. So ìyẹn torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ṣe máa ń fẹ́ lọ sí America, lọ sí Canada, lọ sí UK. Ṣùgbọ́n tẹ́ ẹ bá dé ọ̀dọ̀ àwọn other African country tó jẹ́ African countries rather, pardon me for that bad English, other African countries tó jẹ́ pé kì í ṣe English ní official language wọn, irú Mali ń sìn, tẹ́ bá dé Mali tàbí dé Cameroon, Cameroon máa ń sá láti lọ, wọn tiẹ̀ kì í sábà, wọn sábà fún wọn visa ní US, ní ibi tó bá ti ń sọ English. Àwọn náà wọn tiẹ̀ ń sòpò lọ France, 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 ibi tó ti ń sọ French ni wọ́n máa ń sábà lọ, àwọn náà pọ̀ jù ń bẹ̀. So oníkálukú ló ní ibi tó mọ̀, ibi tó lọ, ibi àwọn tí wọ́n ṣe tán jẹ́ colonial masters, tí àwọn tó colonize wa, oníkálukú náà ní ó níbi tó yẹ̀bá sí. Ẹlẹ́ẹ̀kejì nípa ọ̀rọ̀ ìwé, ṣẹ́rí ìdí tí ọ̀pọ̀lọpọ̀ fi máa ń fẹ́ wá sí Europe ni wípé tó bá ti ní ìwé ìlú kan, kó mọ́ ti ní ìwé ìgbélùú, ó pín sóríṣiríṣi o. Ìwé ìgbélùú kan wà, Nàìjíríà náà ní, ó kàn jẹ́ pé a kì í tẹnu mọ́ ni. Wọ́n ń pè nǹkan kan ní resident permit. Ìyẹn ni wípé o ní ìwé tó fún ẹ ní ààyè láti dúró sínú ìlú wọn kọjá bóyá ọ̀sẹ̀ 2 tàbí kọjá. Ẹ jẹ́ kí n gbé ìyá wa wọlé. Ìyá wa, ẹ jẹ́ ká jọ sọ, ẹ jẹ́ n tún gbìyànjú ẹ̀ bóyá Facebook á bá mi gbé yín wọlé lọ́wọ́ yìí. So lórí ọ̀rọ̀ ti Europe, language barrier wà ń bẹ̀ o, language barrier wà ń bẹ̀. Ó gbèdé, ó kọ́ èdè ni, tó sì jẹ́ wípé ó kéré jù, ó lo ọdún 1 láti kọ́ èdè. Yàrá, ẹ jẹ́ ká jọ sọ. Princess, mi ò rí gbé wọlé o, ó ń sọ adding lọ́wọ́, mi ò mọ ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú Facebook. My gist, ok, ẹ jẹ́ n tún, ok, ó tiẹ̀ ti gbé yín wọlé àbí? Mi ò tí ì rí yín, ó dẹ̀ sọ pé ó ti gbé yín wọlé. Wọ́n ga o. Wàá kọ́ language, at least wàá lo ọdún 1, wàá lọ language school. Irú èmi tí mo wà ń tà ló ń sìn, mo kọ́ language. Wàá lọ language school torí ìyẹn l'official language wọn. So ẹlòmíì dẹ̀rẹ̀ á máa bẹ̀rù bóyá kò lọ school Nàìjíríà, ó máa ń nira ńgbà míì láti kọ́ language. Èmi gan-an mo máa ń ranjú ni. Tolú, Tolú, are you tell me? Ah, okay, don't worry. Ẹ má bínú o.
Wọ́n tẹ̀ bẹ́ẹ̀ ni. So èmi gan gbà mí, mo máa ń ran ojú ran etí ni. I've been sending friend, mo ń rí, mo ń try láti add yín, ó yìí sọ adding náà. Ẹ má bínú, ẹ wò ó, bóyá ká rọra fi ọ̀rọ̀ Facebook lẹ̀ báwọn torí ọ̀rọ̀ Facebook. Tẹ bá lè pè sórí nọ́mbà mi kí n fi yín sí speaker, mo fẹ́ bí yín láwọn nǹkan kan bó ṣe ń ṣẹlẹ̀ lamẹ́ríkà. Tẹ bá lè pè sórí my other number, that will be glad. Nọ́mbà ẹ jẹ́ n pè yín gan. Ẹ má dá Facebook lóhùn, ó kàn ń sọ, ó ń sọ nǹkan míì kí ẹ. Hello.
Hello.
Ìyá wa.
Ah, ó ga o, mo ti request mi rí.
Facebook ní jàre.
Mi rí ṣe.
Facebook ló ń ṣe yamayama.
I know.
Ẹ jẹ́ n kúkú bí n tí n fẹ́ bí yín, ẹ jẹ́ n bí yín lórí voice.
Better.
Hello.
Hello, mo ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n, ó dà, ìyá wa ti wà lórí ètò Facebook, kò jẹ́ aráyè gbé wọn wọlé. Ìyá wa, ẹ jẹ́ ká jọ sọ my gist pàdé àbí. Hello.
Yes sir, mo ń gbọ́ yín, mo wà pẹ̀lú yín.
Ok, ẹ àrúkìrúkì tèmi nìyẹn, àrúkìrúkì, ẹni tó bá mọ rúkì.
Àbọ̀ bí bọ̀bì, bọ́bí bọ̀bì nù tó kún wájú tó kún lẹ́yìn.
Àrúkìrúkì. A máa padà sórí my Yankee wife. Ẹ a máa padà sórí ẹ, a máa ṣe my Yankee wife, a máa jẹ́ kẹ́ ẹ mọ̀, ṣùgbọ́n à ń láti dára wa lẹ́kọ̀ọ́. Àwọn èèyàn ti ń pè wá pé kí ló dé, irú ìjà ó lẹ́dẹ̀ ìjà tó yìí tọkọtaya tí ẹ̀dẹ̀ fẹ́ da lérú. Àwa tá a máa ń bá yín dá sọ̀rọ̀, àwa online lọ àti míìsì yín, àwa náà ń padà bọ̀, ṣùgbọ́n ìjà yẹn máa le, ó máa le lọ́tẹ̀ yìí. Mi ò ní gbà torí I no go gree, I no go gree.
Èmi kò ní gbà, fight to finish.
I no go gree ni èmi gangan ni mo ní slogan yẹn. Ìyá wa l'Amẹ́ríkà, mo fẹ́ bí ní nǹkan kan. Àwọn kan máa ń ṣe fídíò kan, wọ́n máa ń confuse àwọn ọmọ Nàìjíríà. Wọ́n á ní Amẹ́ríkà dáa ju UK lọ, UK dáa ju Canada lọ, Canada dáa ju Italy lọ, Italy kan máa lọ sí Europe kan mọ̀ ṣe kinní kan. Kí lẹ kọ́kọ́ lè rí sọ láàrin ìṣẹ́jú kan? Kò tí ẹ gbọ́dọ̀ tó ìṣẹ́jú kan.
Ah, ẹ ṣé, mo dúpẹ́. Ṣe rí each of these countries, gbogbo wọn ni wọ́n ní peculiarities tiwọn. A ní sọ pé ibì kan dáa ju ibì kan lọ, ṣùgbọ́n àdúrà tèmi ni pé gbogbo ibi tọ́lọ́run bá dá wa sí, kọ́lọ́run ṣe ibẹ̀ ní ilẹ̀ ìrọ̀rùn fún wa.
Ìrọ̀rùn. Ó dáa, torí téèyàn bá lọ ibi tọ́lọ́run ò dáyàn sí, yóò jẹ palaba àyà. Ó dáa, ní ọ̀rọ̀ tiṣẹ́, wọ́n máa ń sọ̀rọ̀ nípa iṣẹ́ pé èèyàn tètè máa ń rówó kó jọ l'Amẹ́ríkà ju Europe lọ. Ṣé lóòótọ́ ni? Kí lẹ rí sọ sí yẹn?
Well, ṣe rí, mo kàn mọ̀ wípé kò sí ibi téèyàn ò ti lè rí owó kó jọ. Tí gbogbo owó téèyàn bá ń gbà náà, tí ò bá ní planning, kò sí béèyàn ṣe fẹ́ rówó kó jọ. Ọtí tó máa ń jẹ́ kíṣẹ́ rọ èèyàn lọ́rùn òun ni kéèyàn ní mọ́tò. Téèyàn bá ní mọ́tò, téèyàn bá wà mobile, o lè ṣiṣẹ́ méjì, ṣiṣẹ́ mẹ́ta tí ó fi rọ̀yàn lọ́rùn. But téèyàn ò bá ní mọ́tò, ẹ má jẹ́ ń tàn yín, kò rọrùn o.
Ẹ ṣe tiẹ̀ rọ́rọ̀ mọ́tò tí ẹ̀kọ́ là ń sọ ń sìn, bí kò ṣe pé ọ̀rọ̀ pé iṣẹ́ méjì, iṣẹ́ mẹ́ta ní Europe táwa wà yìí àti káàkiri níbi tá a ti dé, tá a ti mọ̀ àti tá a ti gbọ́, wọn kò kì í sábà sí ọ̀rọ̀ iṣẹ́ méjì, iṣẹ́ mẹ́ta. Ó wà ní UK o, ṣùgbọ́n other parts of Europe tí wọ́n ti ń sọ English, especially tó jẹ́ Schengen area, wọn kì í kò ń sáyè pé òun ṣiṣẹ́ méjì, òun ṣiṣẹ́ mẹ́ta. Kí nìdí? Kì í ṣe pé bóyá kò sí iṣẹ́ méjì, iṣẹ́ mẹ́ta, ṣùgbọ́n tax á fẹ́ pa orí èèyàn téèyàn bá lòun ṣe iṣẹ́ kọjá. Ṣe mọ̀ pa láǹfààní láti ṣe even extra extra time, ṣùgbọ́n tó bá ṣe kọjá hour tán fún ẹ, Tó bá ṣe kọjá hour, oníkálukú ló níye hour tó gbọ́dọ̀ máa ṣe per week.
Ìyẹn náà wà.
Tó bá ṣe kọjá hour yẹn per week, how many hours ní lọ́dọ̀ tí per week?
40 hours ní, 40 hours ní approved.
At least 40 hours.
Téèyàn lè ṣe. 40 hours in a week.
So bẹ́ẹ̀ ṣe Bẹ́ẹ̀ ṣe iṣẹ́ mẹ́ta, iṣẹ́ mẹ́rin náà, 40 hours a week ló gbọ́dọ̀ sum up sí.
Bá ṣe jù bẹ́ẹ̀ lọ. No, ṣe mọ̀ pé like in a particular place you can do 40 hours. So ẹ tún lè lọ bòmíì kẹ́ tún ṣe 40 hours.
Ah, ìyẹn ò easy, ìyẹn ò ṣeé ṣe ń bí.
Ẹ̀hẹ́, but ọ̀rọ̀ tax tẹ́ ẹ sọ náà, bí ẹ bá ṣe gbowó sí náà lẹ ṣe máa san tax sí.
Ṣé wá rí ọ̀rọ̀ tax ti bí tó bá ti rí wípé ẹ ti exceed, because àwọn wọ́n ní nǹkan kan nípa health ẹ wípé o gbọ́dọ̀ responsibility àwọn ni Láti keep ẹ intact, torí kó tó bẹ̀rẹ̀ iṣẹ́, wàá ṣe medical test.
Bẹ́ẹ̀ni.
So wọ́n wá máa ń tó bá ti wá ṣe kọjá hours yẹn, tax tó máa gbà lórí extra hours tó ṣe yẹn, in fact, o lè ṣe extra hours tó wọ́ ti bóyá 200 or €250, tó jẹ́ wípé tó bá yọ tax lórí ẹ̀, iye tó yọ lórí normal salary ẹ̀, ó máa kò ní tó iye tó máa yọ. Iye tó yọ lórí extra yẹn máa ju iye tí wọ́n máa yọ lórí salary ẹ̀ lọ. So at the end of the day, tó yẹ kó gba 250 ẹ sọ́wọ́, tàbí kán ra yọ bíi bóyá 60 or €70, kó gba bíi 180 sọ́wọ́, o lè má gbà ju 100 lọ nínú 250 extra tó ṣe yẹn, tàbí 80.
Ẹ ṣe rí lamẹ́ríkà bíi náà, tax báyọ̀ ṣeré, ẹ bá ṣe ṣiṣẹ́ sí ni tax yín náà ṣe máa pọ̀ sí.
Ṣe máa pọ̀ sí.
Mo ti san $5,000 as a tax.
Ní ọ̀sẹ̀ àbí lóṣù?
Ah, ní ọdún ni o.
Lọ́dún?
Ní ọdún.
Ọ̀, tax ni ó pọ̀.
Yes. Yes.
Now, nípa health.
Torí pé extra ni ṣe mọ̀ pé àwọn ibi iṣẹ́, wọ́n máa ń yọ, àwọn iṣẹ́ kan wà tẹ́ máa ṣe tó jẹ́ pé wọ́n ti bá yín yọ tax yẹn gangan gangan. Wọ́n ti yọ sẹ́gbẹ̀ẹ́ yín.
Wọ́n ti yọ sẹ́gbẹ̀ẹ́
Tó jẹ́ pé at the end of the year, government ló tún máa dá owó padà fún yín. But àwọn iṣẹ́ téèyàn bá ṣe tí wọ́n yọ tax, àwọn iṣẹ́ tí mo ṣe tí wọ́n yọ tax ni mo san 5,000 lé lórí.
Ok, àwọn iṣẹ́ tẹ́ ẹ ṣe tán yọ tax, ok, tó jẹ́ pé gbà tẹ́ lọ file fún tax at the end of the year lẹ wá ṣẹ̀ san.
Yes. Tó jẹ́ pé gbogbo ìwé tí mo fi ṣiṣẹ́ ni wọ́n lò láti fi yọ yẹn.
Àwọn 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 iṣẹ́ Facebook.
Ìyẹn ni mo san 5,000. Yeah, exactly.
Àwọn owó tẹ́ ń gbà.
Àwọn owó Facebook, àwọn owó iṣẹ́, exactly.
Wọ́n máa yọ tó bá ti wà nínú àkáǹtì yín. Tẹ́ bá tẹ̀ ti lọ file fún tax, wọ́n máa yọ. Now, nípa ṣé ẹ ṣì ní time? Ẹ jẹ́ n bi yín ní.
Sọ̀rọ̀ lọ sí ìṣe jẹ́ pé voice call
Voice ni. Ok, now nípa pé èèyàn ń nípa ìwòsàn, ilé ìwòsàn ìlera, wọ́n máa ń pè nǹkan kan ní health insurance tá à ń tẹ́yẹ́, ó jẹ́ pé àwọn èèyàn ò tí ìwà expose sí ní Nàìjíríà, àfàwọn olówó àárín wa. Love Me Tender, wọ́n ní, "I always pay back anyway." Yeah, pay back to IRS. Ó dà mí ò mọ̀ lú tẹ̀yìn wà o. Love Me Tender, ìlú wo lẹ́wà? Ṣé Amẹ́ríkà lẹ́wà?
Tender, èèyàn mi nìyẹn. Love Me Tender.
Ibo náà wà?
Amẹ́ríkà ni.
Amẹ́ríkà ni, òkè. Wọ́n bá wa fẹnu sí ọ̀rọ̀ tax yẹn náà ni. Ní Europe ń bí náà, bó ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Tí wọ́n bá ti yọ níbi iṣẹ́ tá a ti ń ṣiṣẹ́, wọ́n máa yọ tax yẹn nínú pay slips, wọ́n ti máa yọ gbogbo yẹn, wọ́n ti máa but ní Amẹ́ríkà, wọ́n ti sọ fún mi bẹ́ẹ̀. God bless you. So eléyìí tí owó Facebook nǹkan kan àti extra money, in fact, tó bá gbowó Nàìjíríà gan, tó bá fi sínú àkáǹtì yẹn, ó san tax lórí ẹ̀, wàá san. So nípa scheme fún insurance, fún health insurance, báwo ló ṣe ń ṣiṣẹ́ lọ́dọ̀ yín? Ṣé gọ́ọ̀mẹ̀ntì ló ń bá yín gbé gbogbo kinní yẹn, àbí ẹ̀yin fúnra yín?
Ah, gọ́ọ̀mẹ̀ntì kan ló ń gbé iṣẹ́ mọ̀ pé ẹ máa ṣe insurance. So tó bá ṣe insurance tí eléyìí tó wọ́n jù nínú gbogbo àwọn insurance yẹn, ó ní ọ̀rọ̀ eyín.
Ah, eyín ló wọ́n jù ń bí náà.
Òun ló Òun ló wọ́n jù, òun ló wọ́n jù. In fact, tí eyín tó bá rọra dùnyàn báyìí, ẹ lè san above 5,000.
Àlọ́ lọ́run ló ní mo gbé àgbo eyín wá tí mo ní kó bá ń fi ránṣẹ́. Ọmọ mi dé láàrin ọ̀sẹ̀ kan, ó ní, "Eyín." Mo ní ó mọ nǹkan kan, eyín, èmi ò bọ̀ lọ bo eyín. Ọdún òṣè rí insurance scheme wa ń bí báyìí, gọ́ọ̀mẹ̀ntì ló ń gbé, but torí a ti ní health card bíi ATM card báyìí ni à ń pè ní codice fiscale. Ṣe rí kinní yẹn, tẹ́ bá ti ní lọ́wọ́, public health ló ṣe kinní jù ń bì. Wọ́n ti discount ẹ̀ débi wípé ẹ tiẹ̀ lè san ju iye tán máa yọ. In fact, kán tún treat yín kan, ẹ tún fẹ́ gba oògùn orí, ẹ tún máa tender card yẹn, orí card yẹn náà máa kọ́ sí, tán máa fún yín free. Tẹ́ bá dẹ̀ sanwó, ó ní iye tán tún máa dá padà ń bẹ̀. Gbà mí, à kì í sọ receipt nù, torí pé ó wúlò fún ìlú, o gbọ́dọ̀, responsibility wọn ni wípé ah, níwọ̀n tó ń san owó orí, àwọn gbọ́dọ̀ make sure wípé ó wà dáadáa. Then téèyàn bá tún wá, ẹ jẹ́ nǹkan jẹ́ tiẹ̀ kọ́kọ́ kúrò lórí yẹn náà. Báwo ló ṣe ń work? Torí mo gbọ́ wípé health scheme yín lọ́hùn yẹn àti ti UK, oúnjẹ bàbá ńlá owó.
Oúnjẹ ṣe rí, oúnjẹ owó, oúnjẹ owó gidi.
Yóò àwọn tí ò bá ní health insurance náà, wọ́n sì ń take care àwọn o, tó jẹ́ pé tán after tán bá ṣe treatment yín tán, tán bá máa calculate owó yẹn, wọ́n lè sọ pé kẹ́ máa san díẹ̀díẹ̀. And gbogbo nǹkan tá à ń sọ yìí, kéèyàn ṣáà máa gbàdúrà pé kí nǹkan kan má ṣe òun ni.
Àmín.
Tí nǹkan kan bá ṣe èèyàn, wàhálà ni. Ó ní arábìnrin kan tó máa ń wá ṣe vacation lọ́dọ̀ mi. Tó bá ti wá, wọ́n máa ṣiṣẹ́. Wọ́n wá lọ bí iṣẹ́ lọ́jọ́ kan, ẹ mọ ooru inú náà tó kàn máa ń ṣe ìgbà tó jẹ́ pé after some time á fi yín sílẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ó lọ bí iṣẹ́, ó ní ooru inú wá ṣe mọ̀ pé àwọn ará bí ìyàwó mọ nǹkan wọn mọ tá à ń pè ní ooru inú tó ń ṣẹlẹ̀, but àwọn attach much importance ju àwa lọ. Wọ́n tó wí ká tó fọ̀, torí pé kàn gbá orí mú, ó bẹ̀rẹ̀ pé kóun fi sinmi díẹ̀, wọ́n ti pe 911.
Wọ́n máa pè ní wọ́n máa
Wọ́n ti pe 911 pé kọ́ wá gbé lọ o. Àbálọ àbábọ̀, nígbà tó máa send bill sí owó tó máa san, owó tó ní kó san is close to $4,000.
Abẹ́ẹ̀ rí nǹkan.
Kò gba abẹ́rẹ́, kò gbòògbò.
Ṣẹ́rí tí Ohun tí Europe fi yàtọ̀ nìyẹn.
Wọn fún lábẹ́rẹ́, wọn fún lóògùn.
Ẹni tó bá ń gbọ́ wa, bàbá tó ń béèrè nípa Belgium, ń tá bá ti sọ nípa ìlú kan ní Schengen, ó wà applicable sí gbogbo ìlú. Èmi ń sọ̀rọ̀ pẹ̀lú Italy. Italy ni mo fi ń sọ ọ̀rọ̀. So ohun tó bá ti wà applicable ní Italy, ó máa wà applicable ní Belgium, ó máa wà applicable fún France, ó máa wà applicable sí Austria, ó máa wà applicable sí Germany. So gbogbo àwọn tó bá ti jẹ́ Schengen tó fi dáa nìyẹn. Bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ yẹn sì kì nísìn kó lọ sọlidé ní Germany tàbí ní France, tó bá sick síbẹ̀, the same codice kìíní yẹn náà máa bèrè, codice card ẹ̀ fiscale yẹn náà máa bèrè lọ́wọ́ ẹ̀. Wọ́n dẹ̀ máa treat ẹ láì gba nǹkan kan. In fact, ìyẹn ní ó ṣe dá ní ìlú yìí, ló ṣe dá ní Europe, wípé a kì í náwó lọ. Àti àwọn kan tiẹ̀ máa ń wá láti UK tó jẹ́ wípé wọ́n sì níwèé ìlú yìí, ṣó ti yé yín, tó jẹ́ wípé tí nǹkan bá ṣe wọ́n tàbí tẹ́ tó ṣe èèyàn wọn, wọ́n máa gbé wọn wá síbi because wọ́n ti mọ̀ wípé less làwọn máa san nípa ọ̀rọ̀ hospital, less náà máa san. Ó ní operation kan tó máa ń pè ní knee operation, operation ojúgun, tó jẹ́ wípé wọ́n ń gba bóyá bíi £13,000 ní Austria, wọ́n ń ṣe ní €6,000 àbí nǹkan kan àbí, but ní, no, ní Austria kan, ní Turkey, wọ́n ń ṣe ní almost €13,000, but mo èèyàn kan níta lóyìí tó ṣe, kò san 10 kọ́bọ̀ torí pé ó ní resident síbi. Kò san 10 kọ́bọ̀, àti kò san 10 kọ́bọ̀ báyìí ọdún, ó san àwọn owó pẹ́pẹ́pẹ́ fún consultation o. So ní Europe, health wọn ó cheap gan. Then lọ́rọ̀ school ń kọ́ lọ́dọ̀ yín, torí àwọn schools kan wà níbi tó jẹ́ wípé àti university o àti kìíní o, free school ní. Then colleges, téèyàn bá ti jẹ́ téèyàn tọ́mọ èèyàn, téèyàn bá ti ní resident sí Europe, àwọn colleges kan wà tó jẹ́ pé ọ̀fẹ́ ni. Báwo ló ṣe rí ní?
Hello?
Hello.
Ẹ̀hẹ́n, ṣe rí nípa education wọn o ní US. Even kí ọmọ ó jẹ́ pé citizen ọmọ yín, tó bá wọ uni, tó bá fún ní scholarship, pẹ̀lú scholarship tó bá fún, iye tẹ̀ ṣì máa máa san, ó sì máa close to bí $5,000. Tẹ́lẹ̀ kò kí ń tó báyẹn, but ó depend lórí school náà tí ọmọ bá ń lọ. Ṣe understand?
Yeah.
Torí kò sí bọ́n ṣe fẹ́ fúnyàn ní 100% scholarship.
Bẹ́ẹ̀ ni, kò sí bẹ́ẹ̀ sẹ́rí. Àwọn cheap school wà ń bí, then àwọn school kan wà tó jẹ́ wípé ò ní sanwó.
Ẹ cheap school náà wà, bọ́ ṣe mọ̀ pé àwọn courses tí ọmọ bá tún fẹ́ ṣe ló máa determine.
Ó ṣe kókó. Bẹ́ẹ̀ ni, mo ti dá yín lóhùn. Abíọ́dún Ọláoyè tẹ́ ń béèrè nípa Belgium, èmi ò gbé Belgium, ṣùgbọ́n tó wà obtainable síbi tí mò ń gbé yìí, òun náà ló wà obtainable ní Belgium. Yes, dó gbogbo Europe kọ́, ṣó ti yé yín? Àwa tá wà ní Schengen zone, àwa tá wà ní Schengen zone, Europe náà ni, ó dẹ̀ wà lára Schengen. So tí n bá sọ ń bì náà ló applicable sí Belgium. Bó o wá ní salary, ṣé owó ẹ máa kó, ẹ máa fi gbá? Torí mo rí fídíò yín kan nípa snow, pé ẹ máa rí owó kó tí snow bá ti ń fọ̀ lọ́dọ̀ tí yín, ẹ máa sáwó nínú snow. Bó o lówó sẹ́?
Ṣe rí owó iṣẹ́, owó iṣẹ́ ó Ṣiṣẹ́. Ó depend lórí ibi téèyàn bá ti ń ṣiṣẹ́. Ibòmíì wà, ó lè jẹ́ pé bóyá bíi $13 per hour, $14, 15, 16, 17, 18, 20, 25. Ó depend lórí iṣẹ́ tẹ́ bá ń ṣe àti ibi iṣẹ́ tẹ́ bá wà.
Lórí iṣẹ́. Ṣé èèyàn lè wọ Amẹ́ríkà nísinsìnyí kó dẹ̀ rí àwọn iṣẹ́ bíi $25 per hour?
Kò possible. In fact, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní Amẹ́ríkà, wọ́n máa ń pe àwọn iṣẹ́ kan ní abẹ́ tábìlì. Mi ì fẹ́ fi òyìnbó
Ó yé mi, ó yé mi.
Abẹ́ tábìlì, àwọn iṣẹ́ abẹ́ tábìlì yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn iṣẹ́ tó jẹ́ pé ẹ ní nídìí láti san owó orí lé lórí.
Love Me Tender pariwo ah.
Tó jẹ́ wípé ẹ ní nílò láti san owó orí lé lórí. Ṣùgbọ́n ní ìsìn, most of those places, wọn gba àwọn ò fàyè gba irú iṣẹ́ yẹn mọ́, torí mo rántí pé there is one particular man tí mo máa ń bá ra nǹkan ní Turkey. Àbúrò ẹ̀ bá wọ US, ó wá ní kí n jọ kí n bá wáṣẹ́. Mo wá pe àwọn tí mo mọ̀ tán máa ń ṣe iṣẹ́ abẹ́ tábìlì yẹn. Wọ́n wá request lọ́wọ́ mi pé ṣé arákùnrin yẹn, pé ṣó ní nǹkan kan tí à ń pè ní tax ID. Torí ṣe rí tax ID yẹn, ó máa ń fún àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ wọlé, pàápàá jùlọ sí orílẹ̀ ẹ̀ sí ìpínlẹ̀ ní Maryland ń bí. Maryland ló rọrùn jù fún àwọn àjòjì láti láti gbé.
Rí tax ID.
Yes, Maryland fàyè gba àwọn àjòjì tó jẹ́ wípé tó o bá dé, wàá gba kinní kan tó ń pè ní tax ID, wàá máa fi ṣiṣẹ́ tó dẹ̀ hàn sí ìjọba, tí ò ń ṣe kọ́sọ́gbó, tí wàá dẹ̀ san oògùn, tí wàá san owó orí ẹ níbẹ̀ at the end of the year. So ìgbà tí wọ́n pe ẹni yẹn, wá béèrè pé ṣẹ́ni yẹn ní tax ID yẹn. Ẹni yẹn dẹ̀ ṣe ń ṣe lọ́wọ́ ni. Ó dẹ̀ máa ń tó bí 6 weeks kó tó jáde. So for that reason, wọn ò lè fún arákùnrin yẹn níṣẹ́. So lẹ́yìn tó túmọ̀ sí wípé policy change every time náà ni.
Every time, but policy Policy tọ̀dọ̀ yín yẹn náà, ó tún lọ pẹ̀lú state tẹ́ bá wà, torí ó ṣeé ṣe.
Policy wọn. Òun náà ni mò ń sọ fún yín. Àwọn state kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ wọ, àwọn ò kí ń lo kinní tí mò ń pè ní tax ID yẹn.
Ok, irú Mr. Yomi Adédèjì ń sìn, wọ́n ní under the table jobs in US don't pay, wọ́n ní wọn kì í sanwó orí. Bẹ́ẹ̀ náà ni ìyá wa ti sọ bẹ́ẹ̀, wọ́n ní Maryland and New York. Ẹ̀hẹ́, wọ́n wá ti sọ báyìí, wọ́n ti kín yín lẹ́yìn. Wọ́n ní Maryland àti New York, wọ́n máa ń gba tax ID. Lọ́dọ̀ tí wá ń bì, wọ́n kó méjèèjì pọ̀ ni. Ṣé rí tax ID tẹ́ra mẹ́nu lẹ́yìn náà ní codice fiscale tèmi sọ lẹ́ẹ̀kan yẹn, káàdì yẹn, orúkọ tá à ń pè ń bì ní ìtumọ̀ codice ni wípé code ní codice ń bì, fiscale ní tax.
Ẹ ṣe wá rí ibi tí yín ti dá, ibi tí tọ̀dọ̀ tí yín ti dá ni wípé ẹ lè mú tax ID tọ̀dọ̀ tiwa kẹ́lẹ́ fẹ́ fi gba health insurance, ẹ fẹ́ lọ fi gba health kìíní kankan o.
Ibi tí tọ̀dọ̀ tiwa ti dá nìyẹn.
So ibi tí ọ̀dọ̀ tí yín ti dá ju ibi ìlọ nìyẹn. Tax ID yẹn, ẹni iṣẹ́ nìkan lẹ́kàn lè fi ṣe.
Lẹ́nu fi ṣe.
Kẹ̀dẹ̀ fi file tax ó tán.
Ó dáa. Ó yanjú bọ̀ díẹ̀díẹ̀, ó ti ń yé àwọn èèyàn. Àwọn èèyàn kan sọ, wọ́n ní Canada health insurance. Ah, táwọn wà ní Canada kó là wá lóye o, torí àmọ́ bí ti ibẹ̀ yẹn ṣe ń ṣiṣẹ́. Ẹni tó bá wà Canada lórí ètò yìí, ẹ bá wa dáhùn question yẹn. Lórí public transport ńkọ́? Kì í ṣe nípa bọ́ọ̀sì nìkan o, nítorí tá a bá ń sọ̀rọ̀ nípa Europe, bí ẹnì kan fi bọ́ọ̀sì ṣe wọ́n ni kò sí bí bọ́ọ̀sì lè dénú yàrá yín, wọ́n lè fi bọ́ọ̀sì
Ẹ ó wà ní Amẹ́ríkà náà, buses wà.
Tó dẹ̀ wà dáadáa, tí ò dẹ̀ wọ́n.
Tó pọ̀ dáadáa, kò wọ́n, kò wọ́n.
Ẹ bẹ́ẹ̀ yóò bá ní mọ́tò, ó lè ṣiṣẹ́, ó lè mọ gbé bọ́ọ̀sì nù.
Ó lè máa gbé, ó lè máa gbé, torí ìgbà tẹ́mi kọ́kọ́ dé, bọ́ọ̀sì yẹn náà ni mo máa ń wọ̀.
Ok, ó dáa adé, because àwọn kan máa ń sọ wípé kò sí bus system, kò sí public transport system.
No, bọ́ọ̀sì wà, bọ́ ṣé wàá mọ nǹkan kan pẹ̀lú ẹ jẹ́ kí n sọ eléyìí o. Ó ní àwọn ibì kan sí, ó ní àwọn àdúgbò kan tó jẹ́ pé bọ́ọ̀sì ò kí ń dé ní ibí báyìí. Torí mo rántí wípé yes.
Ṣóko níbẹ̀ ni?
Kò ń ṣe oko o, kò kí ń ṣe oko.
Ilé adé.
Àwọn èèyàn ńláńlá ló máa ń gbé ibẹ̀ yẹn. Mo rántí wípé nígbà tí mo dé, mo gbé side ibẹ̀ yẹn. So tí má sí bí òde ní mọ́tò, àwọn ọmọ cousin mi tí.
Tí mo dẹ̀ wà lọ́dọ̀ wọn, oníkálukú máa lọ síbi iṣẹ́. Mi lè sọ pé kọ́kọ́ lọ, kò dàbí Nàìjà pé kọ́kọ́ sáré gbé mi débi iṣẹ́ kó tó máa bá tiẹ̀ lọ rárá. Ìwà àtẹlẹ́dàá ẹ̀ ni. So mo máa rí bíi 20 to 25 minutes kí n tó dé bus stop bí tí màá ti mú mọ́tò. So tí màá ti mú, inú ọ̀gá mi máa ń bàjẹ́ ni pé, ah, àdúrú rìn yìí, tí n bá dẹ̀ tún bọ̀ náà, bí mo ṣe máa rìn náà nìyẹn. So kò bọ́ọ̀sì kí n dé àwọn ibi kọ̀ọ̀kan wà tí
Wọ́n tiẹ̀ ti sọ wọ́n ní no bus in rich areas in US like Bowie, Maryland.
Exactly, bẹ́ẹ̀ ni.
Train ńkọ́? Train system, underground, Tram.
Train wà. Train wà. Train wà, but ó ní ojú àwọn ibi tó wà náà. Àwọn ibi tí gbogbo kíní tó common sí jù làwọn ibi tá a máa ń pè ní downtown. Ibi táwọn èrò pọ̀ sí jù, ibẹ̀ ló máa ń wà.
Ní Europe, in respect of Europe, kò síbi tí bọ́ọ̀sì ò dé. Ọ̀dọ̀ àwọn rich area náà wà tó jẹ́ wípé bọ́ọ̀sì ò débẹ̀, tó jẹ́ wípé mọ́tò gan ò gbọ́dọ̀ débẹ̀ àfi tó bá ní tag wọn, ò gbọ́dọ̀ gbà mọ́. Tí kámẹ́rà bá mú ẹ kó gbà, wọ́n máa ń pè bẹ̀ ní limited kíní kan zone. Tó o bá gbàbẹ̀, ọwọ́ báyìí nìyẹn, ọwọ́ bá wàá gba ticket. But tá a bá ń sọ̀rọ̀ nípa buses at because àwọn ọmọ school ò ní, wọn ò ní buses fáwọn ọmọ school.
Buses àwọn ọmọ school wà bí o.
Ẹ̀hẹ́, ẹ̀yin ní buses fọmọ school tó ń gbé kìíní bẹ́ẹ̀. Níbí báyìí, àwọn disable nìkan ni wọ́n máa ń fi buses gbé àtàwọn ọmọ school olówó gan.
Buses ọmọ school wà bí.
Ṣùgbọ́n
In fact, buses ọmọ school, tí bọ́ọ̀sì bá fẹ́ gbé ọmọ, ìwọ tó bá bí ìyá ẹ̀dá kọjá lẹ́gbẹ̀ẹ́ bọ́ọ̀sì yẹn, kó mọ tí wàá gbà. So respect wà fún bọ́ọ̀sì àwọn ọmọ school yẹn ju anything lọ.
Bus. Ẹ̀hẹ́. Ibi báyìí, ó dà pé àwọn buses yẹn ni wọ́n fi ṣe tàwọn ọmọ school nítorí àwọn ọmọ school gan, bọ́ọ̀sì yẹn, wàá respect ẹ̀ ni. Tó bá dúró, o ò gbọ́dọ̀ kọjá lẹ́gbẹ̀ẹ́ tó o bá ti sáyè.
Kọjá. Tó bá kọjá náà, o kò ń ṣe pé wọ́n máa mú ẹ ò bọ̀, wàá sanwó, wàá san fine.
But train, kò sírú train tẹ́ ẹ̀ lè rí ń bí, torí train bí gan ó jálura wọnú Germany wọnú. Mo lọ city kan, mò ń wo Switzerland lọ́ọ̀kan, mo dẹ̀ sì wà nínú city mi. Ṣó ti yé yín? Ṣe rí train kan, train bí ìgbà tí wọ́n kàn lọ lọ́kọ̀lọ́kọ̀ lọ́kọ̀lọ́kọ̀. Train dùn bí gan, tó dẹ̀ cheap.
Train wà bí náà gbọ́n sí ó lójú àwọn ibi tí train yẹn wà.
Ah, train dùn bí gan. Train ni kò sí pò ń wọ, torí nígbà míì àwọn èèyàn mi, àwọn èèyàn
Irú New York yìí sìn, train wà ní New York dáadáa torí wípé New York kò sí parking spaces. So àìmọye àwọn tó lówó gan tí wọ́n lè ra mọ́tò torí ibi tó máa park sí.
Tó máa park sí.
Especially tẹ́ bá lọ iṣẹ́.
Ó tiẹ̀ da yẹn, ó jẹ́ kí n sọ ṣẹ́rí ní most of European countries, especially Schengen, mọ́tò kéékèèké náà máa ń lò jù, pópòpó, nítorí parking space, because ẹ máa rí ọ̀nà báyìí, ẹ máa wò pé ṣé mọ́tò mẹ́ta lè gbà. Wọn kì í waste nǹkan bí, wọn kì í waste nǹkan àtọ̀nà àti gbogbo ẹ̀ náà. Ẹ jẹ́ àsọ lórí driving, ṣé ó possible kí èèyàn dọ̀hún kó sì mọ́ lo Nigeria driver's license lọ́dọ̀ yín ní Amẹ́ríkà?
Well, àwọn kan wà tó jẹ́ pé iṣẹ́ mọ̀ oríṣiríṣi, two types. Ó dàbí pé driver's license méjì là ń lò Naija. Ìkan wà tó ń pè ní international, ìkan wà tó jẹ́ regular one. So international driver's license yẹn, àwọn kan wà tó máa ń lò ó, ṣùgbọ́n o bí àti get driver's license, bóyá kí n sọ pé ní state tèmi wà, kí n má sọ pé ní everywhere, because ibi tójú tèmi ò bá tó mi kí n fẹ́ sọ. Ní ibi báyìí, tẹ bá ní driver's license ní Nàìjíríà lọ́wọ́, ẹ máa kọ́kọ́ lọ sí, ẹ máa lọ sí ibi tí à ń pè ní MVA, Motor Vehicle Administration Office.
Administration.
So ó ní test kan tẹ máa kọ́kọ́ ṣe, wọ́n ń pè ní law test. So law test yẹn, tẹ bá pass law test yẹn, ẹ ṣe máa lọ ṣe road test. But law test yẹn náà, àwọn ẹlòmíì máa ń ṣe lẹ́ẹ̀mẹ́rin anyway, ẹlòmíì dẹ̀ máa ń ṣe lẹ́ẹ̀kan. It all depends, torí tí time tí owó máa ń time ẹ̀ ní, tí time bá dẹ̀ ti tó tẹ́ ẹ̀ parí, kọ̀ǹpútà máa shut down fúnra ara ẹ̀. So tó túmọ̀ sí wípé ẹ máa tún booking míì ṣe. But tẹ́ bá ti wá ṣe, tẹ́ pass law test yẹn, tẹ́ pass road test, the next thing tẹ́ máa ṣe ni tẹ́ ti pass road test pẹ̀lú Nigerian driver's license yín, ẹ ní nílò láti lọ sí driving school.
Nigeria driver's license èwo ń bẹ̀?
Normal one àbí ti international?
Even the regular one, even the regular one.
Ní bíbá wọn, ní bíbá wọn gba regular one, wọ́n gba international.
Ṣe rí regular one yẹn náà, wọ́n máa ti bọ̀ náà o. Tí ò bá ṣáná wọlé, ẹ lè lò ó, torí wọ́n ń try, wọ́n máa ń gbìyànjú láti wo authenticity àbí
Authenticity, bẹ́ẹ̀ náà ni.
Authenticity, wọ́n máa wo authenticity.
Ẹ̀yin ará àwa la àgbóyìnbó ń bímọ, àgbóyìnbó torí àti ẹ̀mí.
Wọ́n wí pé a máa ń ṣe ayédèrú kíní yẹn lọ́dọ̀ tiwa, so wọ́n máa gbéra náà wò.
Ṣé rí ní bíbá eléyìí, ti international passport yẹn, láàrin ọdún kan tó valid, ẹ lè lò ó, ṣùgbọ́n ẹ ní láti máa mú the normal one ti Nàìjíríà mọ́ dání. Torí ìyẹn, ó dà pé West Africa kìíní kan náà máa ń kọ sí nǹkan kan, so ẹ ní láti mú méjèèjì dání. Tí ó bá dẹ̀ ti expire tán báyìí, ẹ lè fi process driver's license wọn ló le jù ń lù yìí. Ẹ lè fi process ẹ. Ẹ máa kọ́kọ́ ṣe theory lórí computer. Tẹ́ ẹ bá ti gbà ó, ní nǹkan kan tó ń pè ní rosa folio tàbí folio rosa, ìyẹn red paper. Tẹ́ bá ti gbà á, ẹ ti pass theory nìyẹn. Ẹ ti lè drive pẹ̀lú èèyàn tó ti ń drive lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ ti lè drive.
Ṣé wàá rí driver's license? Driver's license, wàláì, ó ju ìwé ìgbélú lọ níbí báyìí o.
Ó náà ní bàbá ìyá kan, wọ́n ní mọ́ọ̀dún ní, wọ́n ní if you change your state in America to another state, you have to change your driving license to that your new state.
So tí driver's license, tẹ́ bá ti lè ní àwọn point lórí driver's license yín, ò bá jọmọ olú nílùú jù bẹ́ẹ̀ lọ, ò ní ní àǹfààní láti wa mọ́tò.
Bẹ́ẹ̀ni, wọ́n máa ń yọ point ni. Ó láwọn ẹ̀ṣẹ̀ kan tó máa ṣe níbi tó jẹ́ pé wọ́n máa yọ point. Ó ní kan tó máa ṣẹ̀ tó máa gba muta la máa ń pè yẹn, ticket. Ó ní kan tó máa ṣẹ̀ tán máa gba license yẹ, tán máa suspend yẹ. Ó ní kan tó máa for some times. Ó ní kan tó máa ṣẹ̀ tán máa gbà pátápátá, tán máa revoke yẹ. O sì gbọ́dọ̀ kọlu oníkẹ̀kẹ́ ń bì o tó òun kẹ̀kẹ́ náà, òun kẹ̀kẹ́ àtẹlẹsẹ̀ náà fún respect jù. Animal gan, o gbọ́dọ̀ tẹ fèrè kó tẹ ọ̀nà anyhow.
Ṣe rí ní bí báyìí, eléyìí tí a máa pa ọ̀yà pàgálà pa gbogbo ẹ̀ káàkiri kò débí o. Tó o bá kà déédéé pa ẹ ní ẹranko láì ṣe pé bóyá o ní láti report gan.
Wọ́n tiẹ̀ ti wọ́n ti kọ́ síbi dáadáa wípé o wọ́n bí ẹ kó hunt ẹranko.
tó wá sọ pé
Even lójú títì, wọ́n ti ní àwọn signs ibi pé ẹranko máa ń sọdá. So even gan, o gbọ́dọ̀ on débi pẹ́rù á bà wọ́n. O gbọ́dọ̀ tẹ on, wàá fi wọ́n lẹ̀, wàá jẹ́ kán kọjá lọ. Ó dáa o. Ah, comparison yóò dùn mọ́ wa nù, torí àwọn kan tó máa ń ṣe fídíò tó máa ní ẹ ibì kan dáa ju ibì kan lọ, ibì kan ṣe kinní kan ju ibì kan lọ, máa kàn wọ́n wò wọ́n ni wípé àwọn ará bíi wọn mọ nǹkan kan.
Kò síbì kan tó dáa jù kan, díẹ̀ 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 náà ni gbogbo ẹ̀ fi ṣẹ́ra wọn.
Ẹ gbọ́.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ́kọ̀ọ̀kan, ká kàn máa gbàdúrà pé gbogbo ibi tọ́lọ́run bá dá wa sí, kọ́lọ́run jẹ́ kó dáa fún wa.
Ó dáa, ẹ ṣe. Ṣé lóòótọ́ ni èèyàn ń láti ṣiṣẹ́ ìdọ̀tí kó tiẹ̀ kó tó mẹ́sẹ̀ dúró, àbí bó bá kọ́ dé náà, yóò sì rèé dọ̀gá báǹkì wọn lọ́hùn, yóò rèé di?
Iṣẹ́ wo lẹ̀ ń pè ní iṣẹ́ ìdọ̀tí?
Ẹ mọ̀ ní Nàìjíríà, ṣe mọ̀ pé nílùú òyìnbó kò sí iṣẹ́ tí ó jẹ́ iṣẹ́ ìdọ̀tí. Gbogbo everybody ló respect gbogbo tó bá rẹ̀ ẹni tó jẹ́ cleaner, ẹni tó jẹ́ doctor máa respect yẹ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n Nàìjíríà máa ń fojú wo iṣẹ́ ìdọ̀tí. Tẹ́ bá rẹ̀ ẹni tó ń ṣe carpenter, iṣẹ́ ìdọ̀tí ló ń ṣe. Tẹ́ bá rẹ̀ ẹni tó ń ṣe bricklayer, iṣẹ́ ìdọ̀tí ló ń ṣe. Tẹ́ bá rẹ̀ ẹni tó ń gbé àwọn dustbin káàkiri, iṣẹ́ ìdọ̀tí. Tẹ́ bá rí ẹni tó ń tọ́jú arúgbó, tó ń fọ kínní, iṣẹ́ ìdọ̀tí. Ẹni tó ń fọ bọ́, iṣẹ́ ìdọ̀tí ló ń ṣe. Àwọn iṣẹ́ yẹn ni mò ń rí fáàsì.
Ṣe rí, to me o, èmi ò rí iṣẹ́ kan bí iṣẹ́ ìdọ̀tí. Ṣùgbọ́n tẹ́ bá sọ wípé ah, ókè o, ṣé èèyàn lè ṣe àwọn iṣẹ́ kan tí ò fi bẹ́ẹ̀ lówó lórí, tẹ́ bá gbé bẹ́ẹ̀ yẹn, I will agree with you. So ẹ mọ̀ àwọn iṣẹ́ bíi bóyá bíi èèyàn ń ṣiṣẹ́ ní laundry. Tó bá dẹ̀ ń ṣiṣẹ́ laundry, ìwọ kọ́ ló máa, ọwọ́ ẹ̀ kọ́ ni wàá fi fọ aṣọ yẹn.
Machine ni ọ̀fọ̀.
Machine náà ló máa fọ̀. So èmi ò, that's why tí mo ṣe sọ pé èmi ò rò pé iṣẹ́ ìdọ̀tí kankan wà, because all these iṣẹ́ ìdọ̀tí tí wọ́n ń sọ yìí, they are regular things you do in your house, Regular things you do for your uncle, for your aunties, for your whatever, tó o sì gbowó lé lórí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó jẹ́ pé wàá gbowó lé lórí, àbí ẹni tó like ẹni tó bá ní ìyá arúgbó ń sìn, ó ní ìyá.
Wàá ṣàtọ́jú ìyá ẹ.
Dàgbà, wàá ṣàtọ́jú ìyá ẹ. Those are the kind of jobs táwọn èèyàn ń ṣe tó ń pè ní iṣẹ́ ìdọ̀tí tó mí owó ìgbẹ́ òdẹ̀ kì í rùn.
Ẹ mo tiẹ̀ gbọ́ wípé
Owó iṣẹ́ ìdọ̀tí yẹn náà dẹ̀ fẹ́ kẹ́ máa fún wọn.
Mo tiẹ̀ gbọ́ wípé àwọn states ní Amẹ́ríkà pé ìmí ìgànfẹ̀ tó orílẹ̀-èdè, ó kàn dàbí bí àwọn bá bó ṣe wà ní Europe náà, tó jẹ́ wípé ọ̀dọ̀ àwọn yẹn wọn pera wọn ní United kìíní kan o. Ah, Europe náà, EU, United náà ní gbogbo wa, ṣùgbọ́n wọ́n European Union nìyẹn, Union àti United same náà ni. Ṣe mọ̀ pé ń sìn mo lè gbé mọ́tò kí ni mò ń lọ Germany, kò sẹ́ni tí ó dá mi dúró tí n bá ti ní ìwé ìgbélùú. Mo lè gbé mọ́tò kí ni mò ń lọ France. Àìmọye àwọn èèyàn gan ló ń gbé mọ́tò sínú ship tó máa ṣeré lọ gbogbo tá à ń sọ Denmark, gbogbo ẹ̀ àrẹ́sẹ̀ pa ni gbogbo bí Australia, mi ò lè lò ju 3 hours lọ. Germany, mi ò lè lò ju 3 hours lọ láti ibi tí mo wà yìí. So ó dà pé bó ṣe fẹ́ rí náà nìyẹn. Ọ̀dọ̀ country kan la máa ń fojú wo pé Amẹ́ríkà jẹ́ o, ṣùgbọ́n àwọn state yẹn gan bíi country làwọn gan fẹ́ jẹ́. Ṣé lóòótọ́ ni? Then wọ́n lófin tún yàtọ̀ síra wọn díẹ̀díẹ̀.
Ẹ ó yàtọ̀ síra wọn díẹ̀ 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 náà ni.
Wọ́n ti ẹ̀ sọ wọ́n ní Texas tóbi ju Nàìjíríà lọ. Yomi Adédèjì, thank you.
Texas tóbi because ní inú Texas, ẹ lè travel 5 hours, 6 hours within the state. Within the state. So kò sí rọ́ nínú nǹkan tí Mr. Yomi tó sọ.
Ó dáa. N tèmi kàn fẹ́ fàyọ ni wípé lóòótọ́, tá a bá fojú wò dáadáa, yàtọ̀ sí gbogbo ń tá a sọ yìí, a ti sọ ti language barrier, òyìnbó náà ń sọ lọ́dọ̀ yìí, ẹni tí ò bá lè gbọ́ èdè ń bì kó mọ̀ dábàá rẹ̀ o. Then ọmọ ọdún mélòó lẹ fi pé èèyàn lè travel bó fẹ́ wá hustle, ìbá ṣe Amẹ́ríkà, ìbá ṣe Europe? Ọdún mélòó ni? Torí yóò calculate pension. Ṣé ọmọ ọdún mélòó lẹ lè advice ẹ bọ́ bá ti tó iye ọmọ ọdún yìí, mọ̀ wulẹ̀ dára rẹ láàmú sọ̀nà báwọn ọmọ rẹ ó ṣe wá? Kí lẹ lè sọ lórí ìyẹn?
Ṣẹ́rí, to me, in fact, tọmọ bá tiẹ̀ ti pé 20 gan, ó lè travel. At least mo lè fi ara mi ṣe example tó dẹ̀ hàn sí ẹ̀yin gan fúnra ara yín. Ọmọ mi ó ti bẹ̀rẹ̀ sí travel from láti age 20, that's last born mi. Bí ìdẹ́lẹ̀ káyé country tó ti lọ, ó ti lọ Ukraine, ó ti lọ
Dominica.
Ó ti lọ Dominica, ó ti lọ Canada. Kò dẹ̀ tún ti mọ àwọn countries tó gbà kọjá àbáwọn ibi tó ti ní stopover.
Tó ti ní Stopover.
So from age 20, ọmọ lè travel. Ó máa jẹ́ kí àwọn náà, after all, àwọn tó kúkú ń darí orílẹ̀-èdè Nàìjíríà, age wo náà ti bẹ̀rẹ̀ sí rule wa tọ́dẹ̀ ṣe rule dè ní?
Kí ni pension, kí ni ní age, pension age l'Amẹ́ríkà?
I think it's is it 65 or 70? Ó dàbí pé 65 or 70.
Ibi báyìí ó dà pé 65 náà, ibẹ̀ ó dà pé mo gbọ́ pé wọ́n raise sí 70.
Ẹ máa yọ̀ǹda mi báyìí. Ẹ máa yọ̀ǹda mi báyìí.
Ó dáa, ẹ jẹ́ àyọ̀ǹda yẹn. Ṣé eléyìí tẹ́ bá dá sí gan-an, ó ti ju ìṣẹ́jú mélòó kan lọ. Àwa náà á káde ètò. Ẹ ṣeun ṣeun, yá wa o, a dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ní wonderful day.
God bless you. Now wọ́n ti dá mi lóhùn, Love Me Tender, wọ́n ní 65. So fún àǹfààní gbogbo ẹ̀yin tí ẹ máa ń béèrè question tàbí tẹ́ ẹ máa ń wo àwọn fídíò yẹn tó máa máa ṣe competition, ibì kan dáa ju ibì kan lọ, wo ibi orí bá dání sí là ń gbé o. Then mọ́ dayò pa gbogbo ọmọ Nàìjíríà kọ́ ni ó lọ Amẹ́ríkà. Wo Amẹ́ríkà ní ìsìn tójú àwọn èèyàn ń rí, yàtọ̀ sí pé àti gba ìwé ìrìnnà visa, kó o tó rí date fún appointment, ẹlòmíì ó di next year l'appointment yẹ. Kàkà tó fi mọ́ ọ dúró gbogbo eléyìí, ó lè lọ ìlú míì t'appointment wọn tí wàhálà ìlú yẹn ò tó yẹn, tó yẹ pé ìyẹn ni wàá fi ṣe àtẹ̀gùn wọ Amẹ́ríkà tó fẹ́ wọ̀. Àti wípé ṣé orí owó nìkan kọ́ ni àwa tá a jápa tàbí tá a wà ń lo òyìnbó, owó nìkan kọ́ la lé wá. Ṣé orí ìwé ìrìnnà yẹn gangan ṣe kókó? Tó bá kówó lẹ̀ tán fún, ṣé orí tó bá kó $10 million sílẹ̀ báyìí lápọ̀tún, Tán wá gbé, tán wá fi citizenship sápá òsì, tán wá ní kó o mú kan bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa mú citizenship ju kan mú owó yẹn lọ. Mr. Yomi Adédèjì, àbíkílẹ̀ ni mo ti sọ, a nídìí owó. Ẹ má dọ̀rọ̀ mi sọ pé a nídìí owó, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n á kọ́kọ́ mú citizenship yẹn ná kó tó di wípé wọ́n rí i pé owó náà wà ń bí ẹ̀jẹ̀ àkówó yìí. Ṣé ó ti yé? So wọ́n ní Congress increase it to 67. No volume tẹ̀. Ah, volume o, nǹkan kan gbọ́dọ̀ ṣe, kò sí ní tó ṣe volume o. Ṣé ń gbọ́ mi, Benjamin Tai Bọ́lájí? So kò ń ṣe owó nìkan la wá wá sílùú òyìnbó. Owó nǹkan ò ṣe é kó jọ torí bó ṣe ń wá la ṣe ń ná, a dẹ̀ ń san bills. Mo tiẹ̀ fẹ́ béèrè nípa ọ̀rọ̀ bills ní Amẹ́ríkà. Mo fẹ́ béèrè nípa ọ̀rọ̀ bills. Ah, ọ̀sán bill ẹ̀mí ò fẹ́ bọ́. Ṣùgbọ́n nǹkan kan wá ní wípé tá a bá ń fi gbogbo ẹ̀ wé Nàìjíríà, ó ṣẹlẹ́gbẹ̀ẹ́ Nàìjíríà pátápátá. Muted kẹ̀. Ṣé ẹ ti ń gbọ́ mi sìn? Ṣé ẹ ti ń gbọ́ mi sìn? Can you hear me now? Ah, ti ń gbọ́ mi? Yeah, good. So gbogbo àwáwí tá à ń sọ yìí kò, most of us here have to secure our children. Exactly. Ara ọ̀nà téèyàn dẹ̀ ń gbà secure children náà nìyẹn. Kì í ṣe ọ̀rọ̀ owó ló lé wa, ló lé ọ̀pọ̀lọpọ̀ wá. A fẹ́ káwọn ọmọ wa ṣoríire, káwọn ọmọ wa náà kúrò nínú àwọn tó máa máa tọrọ lọ bẹ̀bẹ̀ visa. A fẹ́ káwọn ọmọ wa káwọn náà tiẹ̀ káwọn náà education wọn ní o, bọ́n ṣe grow ní o, káwọn náà wà ní developed nation. Torí ẹ̀ ní o, torí ọmọ lọ́pọ̀lọpọ̀ la ṣe ń sáré kiri báyìí. Ọ̀pọ̀lọpọ̀ wa, we are doing well ní Nàìjíríà. Bá a ṣe ń jẹ àmọ́ bá a ṣe ń tẹ́yẹ bá jẹ lẹ́yẹ máa gbé fò, àmọ́ bá a ṣe ń ṣe yẹn. Bó tiẹ̀ jẹ́ wípé a lè mọ́ do well tó eléyìí tá à ń sọ yìí, ṣùgbọ́n tẹ́yẹ bá jẹ lẹ́yẹ á gbé fò, àmọ́ bó ṣe ń ṣe yẹn Nàìjíríà. Ẹ ṣé, you can hear me now, thank you. Ẹ ṣé fàkíyèsí mi yẹn, àbí àkíyèsí tẹ́ pè mí sí. Ṣùgbọ́n torí ọmọ, torí bẹ́ẹ̀ bá wà ń bẹ̀ tẹ́tí níwèé, ọmọ yín náà níwèé, ẹ ti wà settled. Ọ̀pọ̀lọpọ̀ wa gan àti ní age limit tá a fẹ́ sá padà wá sí Nàìjíríà. Tá a bá ti settle àwọn ọmọ yẹn tán, táwa náà dẹ̀ ti ní plan fún pension wa fún old age, àdá ọlọ́run ajá dàgbà dògbò. Ọ̀pọ̀lọpọ̀ wa à ń padà bọ̀ ńlé. Ọ̀pọ̀lọpọ̀ ṣe ní mind nìyẹn. Tó bá dẹ̀ ti níwèé, anytime ló lè wọlé, ló lè jáde. Lẹ́yìn yẹn, à ń kọ́lé káàkiri, à ń ṣe gbogbo àwọn ọmọ tá a bí sílùú òyìnbó, kò séyìí tó ready àti wálé wá jókòó nínú ilé tẹ̀ ń kọ́ kiri. Kò séyìí tó ready. Wọ́n ní which Schengen visa is easiest in Nigeria? Portugal. Ah, wọ́n tẹ̀ tí bá mi dá yín lò. Mi ò mọ̀ ti Turkey o, àwọn èèyàn máa ń lọ Turkey ṣeré o, bẹ́ẹ̀ mi ò mọ̀ nípa visa lè easy láti wọ Turkey, bẹ́ẹ̀ mi ò mọ̀ nípa resident permit wọn ní Turkey. But ní Portugal, Portugal ń sìn, wọ́n ń gba àwọn èèyàn, wọ́n dẹ̀ ń fún wọn ní resident permit. Ó kàn jẹ́ wípé owó oṣù ń bẹ̀ yẹn, ṣe mọ̀ pé a ní minimum wage, everybody ló ní, Nàìjíríà náà ní minimum wage. Di industry sí industry, ìwọ tó bá ń ṣiṣẹ́ ní industry, manufacturing industry, ìwọ tó bá ń ṣiṣẹ́ ní health industry, ìwọ tó bá ń ṣiṣẹ́ ní banking sector, ìyẹn financial industry, ìwọ tó ń ṣiṣẹ́ ní agriculture, ìwọ tó ń ṣiṣẹ́ ní different different, ọ̀tọ̀ọ̀tọ̀ ní minimum wage, ọ̀tọ̀ọ̀tọ̀ ní minimum wage. So minimum wage ní then bí ọ̀pọ̀ bí country ṣe láwọn parapọ̀ ní, pàápàá jùlọ ní Europe tó jẹ́ Schengen area, ó ní minimum wage oníkálukú ó yàtọ̀ síra. Ìwọ tó bá ń ṣiṣẹ́ ní health industry tó bá wà ní France, minimum wage yẹ ó yàtọ̀ sẹ́ni tó ń ṣiṣẹ́ ní health industry tó wà ní Belgium, ó yàtọ̀ sẹ́ni tó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ tó tún wà ní Italy. Wọ́n ti ẹ̀ ń sanwó dáadáa ní Belgium ju ìlú táwa tún wà yìí lọ. Minimum wage wọn, whichever industry tó bá wà, minimum wage wọn. But àǹfààní tó wà ń bẹ̀ ni wípé ṣẹ́rí gbogbo àwọn tó bá ti wà lọ́ndà Schengen, wọ́n máa àjọ máa ń enjoy nǹkan kan náà, nǹkan kan náà lájọ máa ń enjoy nípa bó ṣe ń ta ọjà, nípa price ńgbà míì. Ṣó ti yé?
Nípa unified price, regulated price àti tá enjoy àti benefit, ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa ń gbára wọn, wọ́n máa ń ranra wọn lọ́wọ́, ṣùgbọ́n ó máa ń yàtọ̀ díẹ̀ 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 díẹ̀. Irú ẹlòmíín sí, ẹ wo Portugal ń sìn, ara Schengen ni bẹ́ẹ̀. Portugal, economy wọn ò ṣe dáadáa tó, ṣùgbọ́n torí pé wà lára Schengen yẹn, ẹ ẹ kìíní yẹn help economy wọn. Ohun tí iyì tí Europe ní nìyẹn, tí Schengen country tó ní nìyẹn, iyì tó ní nìyẹn. Then nípa ọ̀rọ̀ border, kò sí border. Bá ti ní permit, resident permit ní Italy, gbogbo 26, o lè wọ Austria, o lè wọ Poland, o lè wọ Netherlands, o lè wọ Switzerland, o lè wọ Germany, o lè wọ France, o lè wọ Spain. Bó ṣe lọ nìyẹn. O lè wọ Denmark, bó ṣe lọ nìyẹn. O lè wọ Luxembourg tó bá ti ní. So n tó ọ̀pọ̀lọpọ̀ fi máa ń sá kiri, pàápàá jùlọ àwọn tó gborí omi wọlé, wọ́n máa ń sá kiri ni. Àwọn bá ti rí pé wọ́n deny wọ́n, wọ́n tún sá lọ bòmíì nìyẹn, wọ́n tún sá lọ bòmíì nìyẹn. But there is language kìíní wà, wàá kọ́ èdè, torí wọ́n believe pé o ò lè dé Amẹ́ríkà ń sìn kó lọ máa sọ èdè àwọn ń bẹ̀ ń kọ́ ní official. So tó bá wà ń lo àwọn bó ṣe ń sọ English lamẹ́ríkà, wàá sọ èdè àwọn náà. Nàìjíríà láti sọ èdè wa nù. Ẹni tó bá dẹ̀ ti sọ èdè ẹ̀ nù, ó ti sọ identity ẹ̀ nù. À ní ká má sọ English ní Nàìjíríà, bóyá káwa náà ní èdè tiwa tá a máa ran orí mọ́, tá a máa ní èdè wa la fẹ́ máa sọ. How many years can Schengen give citizenship? Kí ni how many years fún kí ni? Citizenship is for láíláí. Tó o bá ti ṣẹ̀, ó ti dánmọ onílùú, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Bóyá visa lẹ fẹ́ béèrè, ẹ tún question yín yẹn béèrè. Bẹ́ẹ̀ ni, language barrier, mi ò fẹ́ sọ lóyìnbó ni. How many years can Schengen give citizenship? Kò sí nǹkan kan tẹ́ ẹ nídìí lọ́wọ́ Schengen mọ́ tẹ́ bá ti jẹ́ citizenship. Ẹ ti di ìtorí ẹ̀ wọ́n máa wọ́n tẹ́ bá ti ní citizenship nílùú Schengen kan, ń tán máa sọ fún yín ni wípé anywhere tẹ́ bá dé, European wọ́n máa pè yín. That is European citizenship lẹ́níyẹn. Tẹ́ bá ní citizenship ní France, European citizenship lẹ́níyẹn. Kì í ṣe pé France citizenship nìkan tó ń tó fi dáa nìyẹn. Àìmọye countries lẹ́dẹ̀ lè wọ̀. Ẹ lè wọ US láì gba visa ẹ bá ti ní citizenship Europe. Ẹ lè wọ Canada láì gba visa. Ẹ lè wọ anywhere láì gba visa. So my ìyẹn ó ti kọ́kọ́ mú barrier travel kúrò ńbẹ̀ náà. So owó tó ṣàǹrí mọ́ US, ẹlòmíì ti apply US lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin, ẹ̀márùn-ún, wọ́n kàn ń jákulẹ̀ ni. Bóyá Ọlọ́run sọ fún ẹ wípé kó o gba ọ̀nà míì, tó bá tiẹ̀ jẹ́ US yẹn náà ni wọ́n bí olúbi náà sórí ẹ̀ mọ́, gba ọ̀nà míì wọ ọbẹ̀. Ọ̀nà kan ò wọ́jà, ọ̀nà kan ò wọ́jà. Àwa ni o ṣàfihàn rí mo bẹ bó tó bá ní ordinary, ẹ mọ̀ tí ẹ jẹ́ ń pè lọ́dínárì, ordinary bó tó o bá ní kíní, kí lorúkọ ẹ̀, citizenship Portugal, for example, Portugal, tó bá ní citizenship wọn, wàá wọ Amẹ́ríkà tó dẹ̀ ní máa tò tó wípé òun tó bá ṣe ń tò Nàìjíríà. Ohun tẹ́lòmíì fi ń wà nìyẹn, kì í ṣọ̀rọ̀ owó nìkan. I heard that Chinese teaching in their Chinese language in schools in their country. Yes, ìlú táwa wà yìí náà, wọ́n ń fi English kọ́yàn school, torí ẹ̀ o gbọ́dọ̀ gbédè Italian ló máa, ó máa gbọ́ Italian. Italian ló máa fi kọ́ ẹ, ló máa fi sọ̀rọ̀, ló máa fi ṣoríṣiríṣi. Nàìjíríà náà ti rán, wọ́n ti rà wá, wọ́n ti ra èdè wa, wọ́n ti ra àmì ìdánimọ̀ wa. Àmì ìdánimọ̀ lè dé, wọ́n ti rà á, wọ́n ti sọnù, wọ́n gbà á lọ́wọ́ wa, wọ́n ṣe pàṣípàrọ̀ ẹ̀. Is it possible for me to get work permit from Nigeria to Finland? Yes, it is possible. Mo ti ẹ̀ gbọ́ opportunities wà ní Finland. Ṣé ara wọn wọ́n ń wáyàn? Ṣó ti yé yín?
Ṣùgbọ́n bó ṣe ń wáyàn tó náà, ẹ má wàá gbàgbé o, àwọn kan náà sì wà ní Finland o, tó jẹ́ kórí omi náà gbà wọlé tán níwèé o, tí wọ́n dẹ̀ torí ìyẹn tán sọ pé wọ́n máa fún wọn ní iṣẹ́ o. Ọ̀nà bí wàá ṣe rìn fún iṣẹ́ tó opportunity ẹ̀ bá wà nílẹ̀, website tó máa lọ, the same ọ̀nà náà ló ṣe máa rìn tó bá ń wáṣẹ́ lọ Canada, the same ọ̀nà náà ló ṣe máa rìn tó bá ń wáṣẹ́ lọ sí UK. Opportunity ẹ̀ bá ṣáà ti yọ, tó dẹ̀ ti ní gbogbo prerequisite wọn lọ́wọ́, tó lọ máa yíwèé kan yíwèé kan, tó lolúwọlé lọ máa yíwèé, tó ní gbogbo prerequisite wọn lọ́wọ́, gbogbo requirement wọn tó ní lọ́wọ́, ó ti tán. N tó bẹ̀rẹ̀ fi dá láwọn ìlú yẹn ni wípé wọn ò ní máa béèrè test of English kankan lọ́wọ́ ẹ̀, tó ráwọn gan ò sọ English, kò ń ṣe official language wọn. Ení tere èjì tere náà ń sọ, ṣùgbọ́n official language wọn gangan yẹn náà gbé sórí. Though America is God own country and most powerful in the world, but gbogbo àwọn Nigeria, àwọn Nigerians lè sọ yẹn fún. Ẹ bá dé Europe, Europe gbà pé America is the most powerful in the world. Àwọn gan gbà pa wọn, wọ́n ní pride nínú tàwọn náà, nínú tara wọn. Gbogbo wa náà, from the American mentality and from Nigeria mentality, that's what we believe. Ṣé ojú ọmọ Russia lè ti fẹ́ sọ pé America ló lágbára jù láyé? Wọn nígbà àwọn náà gbà pa wọn, but in the scheme of things, America, ah, agbára ń bẹ bíi ìtà àtijọ́ o. Àwọn politician àti religion yẹn ló rán ló ra iye àwa Nàìjíríà. Ọlọ́run á ṣàánú wa o, torí bàbá sọ̀rọ̀ religion ní Nàìjíríà nísìn, ah, ọ̀pọ̀ èèyàn ni ó mú èèyàn wú. God bless you for this update. Solo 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 Ade Johnson Gbenga, God bless you too. How many years can you live in Europe or UK before you given citizenship? Ó depend lórí ọ̀nà tẹ́ bá gbà wọlé, category. Tó bá yẹ pé student lẹ gbà wọlé, like you have it now, even in UK, tó bá jẹ́ pé student lẹ gbà wọlé, after 5 years, I mean after tẹ́ ti parí study yìí tán, tẹ́ ẹ bá rí iṣẹ́, permit ni ẹ máa kọ́kọ́ gbà. Ṣó ti yé yín? Resident permit lẹ máa kọ́kọ́ gbà. Ń tẹ́ ẹ bá dẹ̀ bá lọ síbẹ̀ ló máa ṣàlàyé irú resident permit ẹ bá gbà. Tó bá jẹ́ student ni, wọ́n á fún yín ní resident permit student, temporary nìyẹn. Tẹ́ ẹ bá ti wá parí studentship yín tán, tẹ́ ẹ wá nílò, tẹ́ ẹ rí iṣẹ́ tó ní sponsorship, kò ń ṣe é ní iṣẹ́ o, iṣẹ́ tí àwọn yẹn, ìtumọ̀ sponsorship ni wípé iṣẹ́ tán guarantee, ní guarantee wípé wọ́n máa fún yín irú bí nsìn, wọ́n máa ń pè ní life contract. Tẹ́ bá ti níṣẹ́, even kẹ́ má ti ní life contract gan, tẹ́ bá ti ní iṣẹ́ tó ń renew contract yín fún yín, tàbí iṣẹ́ tó jẹ́ wípé wọ́n fún yín contract fún bíi 2 or 5 years, iye contract ọdún tó fi fún yín contract yẹn, tẹ́ bá mú dé Home Office, iye ọdún yẹn náà máa fún yín. Ṣùgbọ́n ní ìlú yẹn, oníkálukú ìwọ orílẹ̀-èdè ló ní how long you can stay with resident permit ní o, kì í ṣe with àlejò. O bá stay 10 years as a visitor tó ń sá kiri ní UK tàbí ní other European countries, tó ń sá kiri as a visitor, tó ń tí ìlú kan tó ṣà ń sá, because ọ̀pọ̀lọpọ̀ wà níbẹ̀ tí ò ní ìwé tán ti lò 10 years, tán ti lò 15 years. Ìyẹn ò guarantee o. O kàn lè dédé lọ sí Home Office kó ní, "Ẹ mo ti lò more than 5 years, ó yẹ fún mi níwèé mi." Irọ́ o, ó ní tó bá dé o. Tó bá jẹ́ student ní ẹ, wàá ríṣẹ́. Lẹ́yìn iṣẹ́ yẹn, wọ́n á fún ẹ ní work permit. Látgbà tó ti wá ríṣẹ́ yẹn, tó ti ní work permit, wọ́n wá ka iye ìgbà tó lò. Wọ́n ní ká ti ìgbà tó wá study mọ́ o, ìgbà tó fi bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ náà máa kà. Tó bá ti kọjá, tó bá ti pé 5 years, lẹ́yìn tó ti pé 5 years yẹn, 5 years and one day, o ti ní ẹ̀tọ́ láti lọ béèrè fún ìwé fún citizenship ẹ̀. Wọ́n á wá wò bóyá o sì ń ṣiṣẹ́, wọ́n á wá wo àwọn nǹkan kan, ṣó o tí ì ní criminal record, ṣó o tí ì ṣe nǹkan. Wọ́n á wá wo gbogbo ẹ̀ tóní tóní tóní, ṣó o ń san tax ẹ, ṣó o ń san gbogbo ẹ̀, ṣó o ṣiṣẹ́ déédéé, ṣówó iṣẹ́ tó ń ṣe ṣó tó géèjì, gbogbo yẹn náà máa mọ̀. Ẹlẹ́ẹ̀kejì ni wípé tó bá bá iṣẹ́ wọlé, òun náà ni mo ti ṣàlàyé yẹn mọ́ ti student tiṣẹ́. Ẹlẹ́ẹ̀kẹta ni tí family ẹ bá wà ń bẹ̀, bóyá oníyàwó ń bẹ̀ tó gbé ẹ wọlé, ò ní wọn ní fi ọ̀rọ̀ ṣẹ́ wò ó, wọn ní fi ọ̀rọ̀ any other thing wò ó. In as much as that family, that marriage is still intact, tẹ́ ẹ̀ tí ìyára yín, tẹ́ ẹ̀ tí divorce, tí marriage yẹn bá ṣì wà intact, láàárín ọdún 5 wàá gba ìwé ẹ̀. Àwọn ìlú mi ò débẹ̀, àwọn ìlú mi ò tó 5 years, wọ́n ti ń dín kù. Àwọn míì ju 5 years lọ, but gbègede, ṣé gbègede àbí kí náà máa ń pè, mi ò rántí ẹ̀. The threshold is always 5 years. After 5 years, bẹ́ẹ̀ wọ́n láti ní credit tó dáa. Túmọ̀ credit tó dáa ni wípé driver's license yẹ tó bá ti ní, o ò tí ì gbààyàn rí, o ò pààyàn rí, o ò lẹ́ni criminal record, o ò yáwó ń báǹkì láì san padà. Gbogbo èèyàn kan ló lẹ́tọ̀ọ́ àti yáwó. Tẹ́ bá rẹ̀ ń tó ní tó lè rí o, tó lè yáwó tàbí tó lè gba credit card nílùú òyìnbó, credit ẹ̀, ó ti build credit ẹ̀, èèyàn dáadáa ni. Ara tó fi máa ń mọ̀ èèyàn nìyẹn, èèyàn dáadáa lẹ́ni yẹn. Tẹ́ bá rí èèyàn tó lè gbé ọmọ wọlé tàbí tó lè gbé èèyàn wọlé, tó lè invite, tó lè file fọ́mọ ẹ̀ tàbí ìyá ẹ̀, ó ṣe èèyàn, ó ti build credit line ẹ̀, ó ti build ẹ̀ débì kan. So kì í kàn ṣe gbogbo èèyàn ló lè yáwó. Ẹ aráwó yáwó lọ ra mọ́tò, wọ́n gba credit card, kò ń ṣe gbogbo èèyàn o. Ẹ ń bá dó déédéé ni o, tó níṣẹ́ gidi, tí ò ṣe pé lọ wọ́ọ̀kì, tó níṣẹ́ gidi tó ń ṣe. So system lọ̀rọ̀ lóyìnbó, kò ń sọ̀rọ̀ wàdùwàdù wàá jẹ́ ń bẹ̀ kádà lúrúpọ̀ mọ́ sápàtà kò jọ́. Wàá tó bọ́ yẹn ń tó, wàá dẹ̀ máa tẹ̀lé, wàá dẹ̀ máa rí bó ṣe ń grow. Ọ̀rọ̀ lóyìnbó ṣe rí nìyẹn o. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà ló ti wá dáa nísìn. Èèyàn kan gan, gbogbo báyẹn ní wọ́n ń ṣiṣẹ́ méjì, wọ́n ń ṣiṣẹ́ mẹ́ta. Èmi ń ṣe ju iṣẹ́ ẹyọ kan lọ. Bẹ́ẹ̀ ni, wọ́n ń ṣe ju iṣẹ́ ẹyọ kan lọ, ṣùgbọ́n alára lára ó ro, nítorí wípé iṣẹ́ òyìnbó àṣekú akátá ni, àṣekú akátá àṣe bó tó o bá ṣọ́ra ẹ. Torí ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá náwó sí vacation, ó máa ń yà yín lẹ́nu. Kẹ́mi náà tó wá sí lóyìnbó, tí n bá ń gbọ́ páwọn èèyàn mi tó wà ń bì, wọ́n ná $5,000, wọ́n ìmí ná $10,000 láti lọ fún vacation. Wọ́n á lọ sórí bí á lọ sórí omi, wọ́n àwọn àtàwọn family ẹ̀, wọ́n á jẹ́ gbádùn. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ó tó bẹ́ẹ̀, ṣe kí ni, ó jù bẹ́ẹ̀ lọ. Then nípa ọ̀rọ̀ owó currency, ẹ bá dé UK nsìn, ẹ mọ̀ rò pé UK nìkan ni owó currency ẹ̀ ló ju náírà lọ o. Wọ́n ní àìrìnjìnà láìrí abuké ọ̀kẹ́rẹ́ o. Àìmọye àwọn Arab countries tó jẹ́ pé owó wọn ó ju owó náírà lọ. Náírà ló ya yẹ̀yẹ́, náírà ló ń ṣe, náírà ni ò fẹ́ níwúlò. Ọlọ́run á dẹ̀ bá wa ṣàánú náírà náà, ṣùgbọ́n kí náírà tó ráàánú gbà, àwa sì ń ṣẹ́wó lọ. Nǹkan kan wá ṣe mí ń kàyéfì. Mo sọ fún èèyàn mi kan, mo ní níwòyí àná ọdún tó kọjá, ní ìwòyí àná ọdún tó kọjá, àṣẹ euro ẹyọ kan sí náírà, àṣẹ ní 810. Mo kàn wọnú kinní tí mo máa fi ṣẹ́wó sílé ni mo kàn wò pé ah, lánàá náà ni mò ń yẹ̀ wò, àbí jẹta ìjẹta ṣe this year, last year, 810 là ń ṣẹ́ owó sílé tá a bá fẹ́ ṣẹ́ one kìíní. So tá a bá ní last this time last year, tí n bá send €1,000 sílé, 810,000 ló máa fún mi, 810,000 ló máa fún mi. Ṣùgbọ́n now, the after ọdún kan, níjẹta tí mo ń wo kìíní yẹn, after ọdún kan, ó ti di €1,465. Euro ni mo ń sọ, pounds 1,765. Kọ́lọ̀ mọ́ ti ń gbẹ́nu lé 1.8 lọ báyìí. Àmọ́ ẹni tí náírà ọ̀fẹ́ǹdì o, ṣùgbọ́n àbí business ní fẹ́nìkan, business kan nìyẹn. Mo gbọ́ ọmọ lóyìnbó àtàwọn olórí yín tán ná náírà ní Nàìjíríà, bí tán ti ń kó owó yín jẹ nìyẹn, tán ti fi ń ṣe business. Wọn ò jẹ́ kí dọ́là yẹn kó kárí aráàlú, wọ́n á rà á cheaper. Ibi tó ti ń kó jẹ ní tó ń pè ní bureau de change nìyẹn, tá a fi láwọn Haúsá, àwọn náà ń ṣe black market. Ń táwọn olórí yẹn ń ṣe nìyẹn. Wọn ò ṣiṣẹ́, wọn ṣàbọ̀ lọ́wọ́ CBN, wọ́n á lọ ra dọ́là cheap cheap cheaper. Bọ́ọ̀rà 700 nísìn, wọ́n pa owó gidi. Ṣé ẹ mọ̀ pé rate tí wọ́n náà ń gbé bọ̀ nìyẹn? Ṣé ẹ mọ̀ pé rate méjìlá ní? A ní ìkan fún àwọn àbókí, a ní kan fún báǹkì. Báǹkì gan sìn wọn ní dọ́là tábòkí ní lọ́wọ́, ọwọ́ àbókí náà ti lọ ń rà. Ìwọ̀nba tí CBN bá tún wá rà ní foreign exchange, I mean foreign kìíní tó wà ní foreign account, wọ́n tó bá tún fẹ́ wá kó wá sí àwọn branches àwọn banks, táwọn banks bá fẹ́ rà, bóyá bíi GTB tó bá fẹ́ rà lọ́wọ́ CBN, á sanwó, á ra dọ́là lọ́wọ́ CBN ni. But at the end of the day, tó bá fi máa dọ́wọ́ àwọn ará abẹ yẹn, wọn ò ní ta fáráàlú. Iye ó lè jẹ́ pé bíi ₦700 per dollar ló bá dé látọ̀dọ̀ CBN, wọ́n á rà á lọ́wọ́ CBN. Ṣùgbọ́n tó bá fi máa tà á fún àbókí, wọ́n lè tà á fún àbókí ní at the rate of ₦1,200. Àbókí á wá tà á fẹ́yìn ní 1,500. Tábòkí bá dẹ̀ ti ń ta dọ́là ní ₦1,005, tó bá máa rà á lọ́wọ́ tiwa náà, irú àwa tá a wà ń lo òyìnbó tá a fẹ́ ṣẹ́ sílé, a máa sọ fún pé kò possible o, ò lè mi ò lè ta fún 700 tí GTB láwọn lọ rà lọ́wọ́ CBN o. Iye tí wọ́n tà á, torí iye tó ń tà ń bẹ̀ ó wà ń bẹ̀, iye tí wọ́n tà á, èmi á tún fi lé. So iye tẹ́mi fẹ́ tà fún ẹ tún máa wọ́n jù, torí ẹ̀ lẹ́sẹ̀ máa rí tó máa ní buy sell. White market. Bẹ́ẹ̀ ni aṣiwèrè ń kó ọ̀rọ̀ jọ, kò mọ ẹni tí yóò lò ó. Wọn kí á fún pọ̀, bẹ́ẹ̀ làwọn pọ̀ náà sì rí wọn mọ́ gbọ́ àṣírí. Tó ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ nídìí wípé wọn ò dẹ̀ gbàdúrà kí náírà ó ṣoríire. Wọn gbàdúrà, wọn gbàdúrà kí náírà ṣoríire. So ìdí nìyẹn tẹ́ fi rí tó ṣàǹfìdí jálẹ̀. Àwa náà sì ń jẹmú láì lọ. Bí n bá ṣẹ́ 1,000 sílé nísìn, 1.465 million yẹn, 1,000 louis, 1,000 louis. Ẹ sì tún bí mi, o tún ń béèrè question káàkiri, ṣébì kan dáa, ṣébì kan ò dáa? Ah, ẹ máa ń gba €2,000 ń lu ìnísìn, salary ẹ̀ lẹ́yìn tax ni o, 2.465 million ló ń gbà lóṣooṣù yẹn, tó sì ń ṣiṣẹ́ ìdọ̀tí. Wọn ò lémi ni mò ń gbà ó, mo lẹ́yìn tí bá ń gbà ó. So bó ṣe rí nìyẹn o. Tètè wábì kan lọ o, Ọlọ́run ó ràn ọ́ lọ́wọ́ o. Gbogbo bí ó bá ṣe rí, kò sílùú tí ò dá o. Síbi tó ti ń bọ̀, ìlú tó ti ń bọ̀ náà dá, Nàìjíríà dá o. Àwọn kan ń jẹmu láì o. Nàìjíríà lówó sì ti dùn ún ná jù. Iṣẹ́ làwa ṣe ń bí o, bí akúra. Ọlọ́run kò ṣàánú wa. Ọ̀pọ̀ ti talé, ọ̀pọ̀ ti talẹ̀, wọ́n ti gbá ẹlòmíì bí ẹ̀ẹ̀mejì, bí ẹ̀ẹ̀mẹ́ta. Ọlọ́run á ṣàánú. Eléyìí la ní ká mú wá fún yín lẹ́ni àti pẹ́ jù lórí ètò mi ò sẹ́wọ̀n pa máa pẹ́ tó yìí oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe. Àwa tá a fẹ́ jẹ́ náà akó àìbínú gbogbo bó bá ṣe fẹ́ rìn. Next time tá a bá tún máa sọ̀rọ̀ lórí jápa, a máa sọ̀rọ̀ lórí àwọn tí wọ́n ń ṣe tó ń ṣàtìpó, àwọn tó ń ṣàṣàìlọ́m. Mo tiẹ̀ fẹ́ ṣe fídíò lọ́jọ́ kan tí mo kọjá ní city kan, mo rí àwọn boys ń bẹ̀, mo ní ah, wọn ò ní mọ̀ pé àwọn guys ibi tó ti ń jẹ̀yà rèé o. Wọ́n kàn ń fẹsẹ̀ gbálẹ̀ kiri. Ìmíì wọ́n ti deny ẹ̀ bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta, wọ́n kàn ń fẹsẹ̀ gbálẹ̀ kiri, wọ́n gbédè, wọ́n mọ nǹkan kan. Ibi tí Europe wà nìyẹn o. Máyẹ̀ kan pò kọ ìbànújẹ́ fún ẹ o, wá jẹ́ ibi tọ́lọ́ ń korí ẹ sí nìyẹn. Bàbá ń dẹ̀ ń sọ̀rọ̀ football, o ò lè fẹ́ lọ ṣe career sí kó ló fẹ́ lọ ṣe professional football ní US. Ìlú ló fẹ́ pa, ìlú ló fẹ́ pa. So ó ní ó advantage tó nífẹ̀ẹ́ èèyàn kan ó yàtọ̀ sí tó nífẹ̀ẹ́ lòmíì. Imagine kó sọ fún ẹni tó fẹ́ lọ ṣe football career, kó wá ní kó máa lọ Amẹ́ríkà, kí ló èló náà fẹ́ san fún bẹ́ẹ̀ kó lọ gbá bọ́ọ̀lù ní club? Europe ló ní, Europe ló ní. Aramide Abọ́lájí, like me, ah, they have dumped you three times, my God. Ṣe ṣá ti gbà yín, Aramide Abọ́lájí? Káyà bá yín fi káyà káyà tètè kún wàdúrà o. Ṣọlọ́run ti yanjú ẹ̀ torí inú dídùn tiwa nìyẹn. Ah, kò yí sí o. Láti mo rí àwọn èèyàn báyìí ní ah, ìyá táwọn èèyàn jẹ rè ojú títí òde ní jẹ́ kán pa. Ah, Olúwa ṣeun, Olúwa ṣeun, ẹ̀yin Ọlọ́run lógo. Arámìdé Abọ́lájí, mo bá ń yọ̀. Ojú títí òun jẹ́ kẹ́lòmíì padà sílé, kẹ́lòmíì á fẹ́ para ẹ̀. Ìlú wo nìyẹn? Ẹni ẹ mọ̀ wulẹ̀ sọ ìlú, ẹ mọ̀ sọ ìlú, kò ní ìdí. Bọ̀ ṣé ní Europe ni? Ah, Arab country, nílùú wo ní Arab? Ah, ẹ má jẹ́ amẹnulé Arab yẹn o. Ẹ̀yin tí Arab yẹn ń tà ń gbọ́ lọ́dọ̀ yín yẹn, ah, ń tà ń gbọ́ ní Arab àti ń tà ń rí. Very Dark Man ṣe fídíò, ó ṣò fídíò kan lẹ́nujọ́ mẹ́ta tí ọmọ ìlú wo yẹn nínú ó dà pọ̀ ọmọ Senegal tó fò látojú window tó para ẹ̀, Arab country ni. Àrí kan náà níbi tí bàbá kan tó ti ń tẹ woman yẹn nídìí báyìí, ọkọ bóyá ọkọ ẹ̀ dẹ̀ wà Nàìjíríà, ọmọ Nàìjíríà nìyẹn, tó fẹ́ fi tó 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 fẹ́ máa ṣí lásán sókè, ó mówó sí apá ọ̀tún. Ta ló ti rí fídíò yẹn? Sórí tá à ń gbọ́ pẹ̀lú Arab country. Ee, adúpẹ́ ọpọlọ́run tí bá ń ṣe o. Èmi ò tí ẹ̀ mọ̀ wọ́n máa ń fún yín ní resident permit ńbẹ̀. Yóò mọ̀ torí àwọn gan fúnra wọn, àwọn gan cross border. Anyway, a tún máa tẹ̀síwájú next time. Gbogbo question tó bá ń jẹ yín lọ́kàn, ẹ béèrè. Ṣùgbọ́n ẹ rántí o, àwa ò kì í ṣe travel agent o. Àìbá àyàn ṣe o, àìbá àyàn ṣe. Àwa náà ti ṣe rí tó ti bu wá lọ́wọ́, àti bá àyàn ṣe rí tó fẹ́ẹ̀ dá wàhálà alẹ́. Àìbá àyàn ṣe mọ́ o. Ṣùgbọ́n ẹ bá ní the advice, a máa sọ fún yín. Ṣùgbọ́n tó jà jù ni wípé ìṣòro travelling náà ni bó ṣe kówó s'account. Ọ̀pọ̀lọpọ̀ ibi tán ti máa ń jákulẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ yẹn gan lówó lọ́wọ́ tó jẹ́ wípé, ṣùgbọ́n wọn mọ ọgbọ́n tó wà lẹ́yìn bọ́n ṣe máa ń tò ó. Ìwọ tó fẹ́ kówó s'account tán ní lọ kó 10 million s'account rẹ àbí ₦15 million, ó sì wá àwọn tí wọ́n bá yàn run ẹ̀, wọ́n bọ́ run ẹ̀ síbẹ̀. Ṣùgbọ́n nígbà tó wà á mú kinní lọ, tó sọ iṣẹ́ tó béèrè, iṣẹ́ tó ń ṣe, ìgbà tó fill iṣẹ́ tó ń ṣe, ẹ ó ní òun gba 1 1 million lóṣooṣù, torí o fẹ́ justify owó tó kó s'account yẹn. Wọ́n máa fẹ́ mọ ibi tó ti rí. Ìbọn náà wá kọ síbẹ̀ pé ibi tó ti ń ṣiṣẹ́ ní ministry tó ti ń ṣiṣẹ́, wọ́n ń fún ẹ ní 1 1 million, àbí ní company tó ti ń ṣiṣẹ́. For example, ká tiẹ̀ má sọ pé ministry, pé òun ṣiṣẹ́ ní kinní kan bọ́ o and company, ìwọ ni ọ̀gá ń bẹ̀, wọ́n wá ń fún ẹ ní 1 1 million. Ṣé wọn kò ti justify ibi tó ti rówó yẹn? Ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ tó máa ń já ọ̀pọ̀lọpọ̀ kulẹ̀, kì í ṣe pé bóyá torí pé o mú olúwọlé document lọ àbí o mú document tí o ti ṣàyídáyídá ẹ̀ lọ, kì í ṣe torí ẹ̀ bẹ́ẹ̀. Bí tán ti máa ká ẹ ni wípé tó bá lọ wo company tó lóun bá ṣiṣẹ́ yẹn, tó lọ wò pé bóyá ó wà register ní CAC ní Nàìjíríà, tó bá rí pé ó wà register, tí company yẹn wá lọ jẹ́ venture tí ò kì í ṣe liability company, liability tí ò kì í ṣe limited liability company, LLTD, tó lọ jẹ́ venture. Ṣé àwọn pété bá lọ register company ní CAC, wọ́n máa register, ó lè jẹ́ venture. Ìwọ ti gbàgbé wípé tó bá jẹ́ venture ni, ó ti ní iye tí venture company gbọ́dọ̀ make per year. Ìwọ dẹ̀rẹ̀ o ti lóun gba 1 1 million every month, gbogbo ó dẹ̀ ń ṣiṣẹ́ ń bẹ̀ ní, ìwọ kọ́ ló ní company yẹn. Gbogbo iye tí venture company dẹ̀ gbọ́dọ̀ make kò gbọ́dọ̀ ju 15 million lọ. Certificate, wọ́n wá lọ wò pé ibo ló ti ń ṣiṣẹ́ yìí, wọ́n wá lọ search ẹ̀, wọ́n á rí pé ah, venture ni ibi tán ti gbà ẹ́ síṣẹ́ tó ti ló jẹ́ manager yìí. Ìwọ nìkan náà wá ń san 1 million fún, nígbà tó jẹ́ pé venture business kò dẹ̀ gbọ́dọ̀ make ju 15 million lọ ní Nàìjíríà. Wọ́n wá calculate 1 1 million tí wọ́n ń gbà lóṣooṣù ń bẹ̀ gẹ́gẹ́ bí òṣìṣẹ́. Lóòótọ́ ó jọ̀gá, ó kọ síbẹ̀ kó jọ̀gá, ó wá jẹ́ 12 million. Wọ́n wá wò pé ah, venture pa jù, kò gbọ́dọ̀ ju 15 million lọ. Ìwọ nìkan náà wá san 12 million fún. Wọ́n á kàn fagilé ni. Wọ́n ti ní wọ́n ní ṣòpò lọ béèrè bóyá 20 million tó kó sí báǹkì bóyá òótọ́ ni. Wọ́n ní ṣòpò lọ béèrè. So ibi tọ́pọ̀lọpọ̀ ti máa ń gbégi gbá nìyẹn. Iṣẹ́ tí àwọn agent ìsọnù máa ń bá yín ṣe tí wọ́n gbọ́n ìmí ò kì í lọ́pọlọ ẹ̀ sí wípé ìwọ tó bá máa kó 20 million s'account, o gbọ́dọ̀ wá company tó jẹ́ wípé ní ọdún wọ́n ń pa tó bíi 100 million, kò gbọ́dọ̀ jẹ́ venture. Àbí ìwọ tó ní ẹ ọmọ èèyàn kan ní Yunifásitì Ìbàdàn, ẹ kan bọ́ ṣe pé department kan ló ti ń ṣiṣẹ́ ń bẹ̀, ẹ ò ń gba kinní kan, ó ti gbà wípé wọ́n nídìí láti lọ University of Ìbàdàn láti lọ béèrè. Wọ́n mọ iye tí lecturer gan gbà, wọ́n mọ iye tí HOD ń gbà, wọ́n mọ iye tán ń gbà. Ìwọ tó wá ń ṣiṣẹ́ ń bẹ̀, ó wá ló ń gba 600,000 àbó ń gba 700, kó o ṣàfẹ́ calculate ẹ̀ kó lè pé iye tó kó s'account. Wọ́n mọ géèjì kínní. Àfi tó bá ló ń ṣiṣẹ́ ní Chevron tàbí kó ló jẹ́ manager bank, wọ́n mọ iye tó lè gbà, wọ́n mọ iye tó lè gbà. Àwọn agent sọnù náà kàn mọ́ bá yín kó gbogbo ẹ̀ sí, wọ́n á mọ kó gbogbo ẹ̀ sí, wọn ní ṣe assignment wọn kò pé. Ṣùgbọ́n mi ò kì í ṣe travel agent o. Gbogbo ọgbọ́n oríṣiríṣi tá a ti gbọ́, tá a ti rí Làwa náà fi ń bá yín sọ o, torí òǹdíwájú òǹdẹjọ́. Ẹ mọ́ pè mí fún travel o, obìnrin ni ẹ̀yin tẹ́ ní nọ́mbà mi, ẹ mọ́ pè mí fún travel. Ìyá wa ní UK àti ìrèèyàn fún lówó yín o. Ẹni tí ó bá ní ìdí ẹ̀ láàfún, bóyá wọ́n fẹ́ fi kún five, wọ́n fún wa ní £5, wọ́n ní ká bá wa fún yẹn. Ìyá wa ní Máṣáhun náà, wọ́n ní ká fún yàn kan náà ní 5,000 owó Nàìjíríà. But ìyá Olúfúnmi Anímáṣàhun, ìníkọ́lá á ṣe yẹn, bóyá máa padà wá lálẹ́ àwa ṣe ni. Ẹni tó ní ìdí ẹ̀ tó dẹ̀ máa ń bá wa ṣíà program, gbà fún múrí ni gbà fún gbàdà lóko. Àwọn tó dúró tì wá làwa náà máa dúró tì nínú ọdún yìí. O kàn lè máa fẹ́ wá kó gbọ́ pé à ń fún èèyàn kan lówó, kò ti sáré dé, kò ti sáré ní à ẹ fẹ́ mi náà, mi ò tí ì jẹun sun. Ọlọ́run ó pèsè ní tó jẹ o. Bá a bá wo rí profile ẹ, èyí program wa, o bá wa share èyí program, o comment, o kàn ń wò wá wá ní kìnnì kan. Ẹni tó ń comment, tó ń share ẹ̀, tó ń lo data ẹ̀, òun la máa fún o, òun la máa kọ́kọ́ dá lóhùn. Bá a ṣe máa ṣe nìyẹn. A kàn ní dá wa ìwọ tó kàn fò wá. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní tọ́rọ́ kọ́bọ̀ lẹ́gbẹ̀ẹ́ tẹ́ fẹ́ fi ṣàánú, ẹ jẹ́ ká lo platform yìí. Á bá yín fowó yín jíṣẹ́. Ọlọ́run ò ní mú wa débi pé a wà máa jẹ owó olówó. Ọlọ́run pèsè iṣẹ́ fún wa, a sì tún rí tọ́rọ́ kọ́bọ̀ lẹ́gbẹ̀ẹ́gbẹ́. Kì í ṣe bíi ti ṣeun lẹ́gbẹ̀ẹ́gbẹ́ o, a tún rí tọ́lọ́run sì ń ṣàánú fún wa. So ẹ gbàgbé wípé èèyàn kan ṣé ó ṣe máa fowó jíṣẹ́ orí ìkànnì náà láti máa fún bọ́. Wọ́n fún wa lówó lẹ́yìn tá a ti ṣe live program gan tán, a máa fi jíṣẹ́. A dẹ̀ máa rí wípé ẹn tá a fún ẹ̀yin gan arípàdúrà yín gbà as a giver. Torí ẹ fẹ́ lómi lówó nísìn, ọlọ́mọjà fún ẹni tí ò yẹ á fún lówó, ó gbọgbọ́n. Àwa náà pẹ̀lú ẹ̀mí ìtọ̀nà Ọlọ́run la fi ń fún ẹni tá a bá fẹ́ fún, torí bá a bá wo ti ọ̀pọ̀lọpọ̀ èèyàn Nàìjíríà, ibi ń paráàlú, ọ̀pọ̀lọpọ̀ ni ó sì dé tí ó tún wá fi rọ́gbà lẹ́nu wọn báyẹn. Ṣùgbọ́n tó ní ìdí ẹ̀ gangan, ẹlòmíì widow ni, kò lọ́kọ, tọkọ ti kú, ó sì lọ́mọ bíi méjì tó ń lọ school tó ń ṣe. Bá a bá ní ó ẹgbàá 5,000 ẹ fi kún tọ̀sẹ̀ yìí, ó tiẹ̀ jẹ́ bisikíìtì ni ó fi rà fáwọn ọmọ yẹn tọ́sẹ̀ yìí ó fi lọ tọ́nà, ó tún fi sì mí lọ́sẹ̀ tó ń bọ̀. Yẹn là ń ṣe lórí ìkànnì yìí. Ìmíì gan ọmọ ẹ ò tí ì wo, kò tí ì padà wọ school látìgbà tọdún yìí ti bẹ̀rẹ̀, ilé ló ń jókòó sí. So gbogbo yẹn ni ó sì gbọ́dọ̀ jẹ́ ara wa, kì í ṣèwọ́ tó kàn jẹ́ follower tó jẹ́ pé ibi tó bá ọjọ́ tó bá ti gbọ́ pé Bobby fẹ́ fún èèyàn lówó kan, kì í sì ṣe owó tó pọ̀, bí ṣe máa wálẹ̀ kọ̀ọ̀kan èjèèjì náà rèé tá a fi máa fi yíra wa lọ́wọ́, a máa fi yí àyímọ̀ ìpọlọ́kà. Mi ò rí k'anybody sọ pé àwọn ní ìdí owó. Ìyá wa méjèèjì tán ní a fún wọn lówó, ṣe ti rí báyìí wípé à ń sọ ní gbogbo program wa, àti rí ẹni tó ní ìdí àwa sì rẹni tó ní ìdí ẹ̀ yóò sọ̀dí, á sì lọ, á fẹ̀mí Ọlọ́run tọ̀, á fẹ̀mí Ọlọ́run tọ̀, á mọ̀ bóyá òun parọ́ fún wa ni. Torí ẹni tó bá parọ́ fún wa, wọ́n gbẹjọgọ ẹ ò tí ì jẹun, ò tí ì ṣe, Ọlọ́run ní jẹ́ kébi pa ọ́ o. Kébi ò pọ̀, tó bá lébi ń pọ̀, ó rí tójú rẹ̀ ó rí o. Kó o yá filẹ̀ fáwọn tébi ń pa gangan. Ìwọ tó bá dẹ̀ ti wo program lẹ́yìn ìgbà tá a bá parí ẹ̀, tó bá ní kinní kan sí ọ, kinní kan sí ọ, àwọn tó ní time fún wa ní o, àwọn tó ń bá wa pín á wòrí kinní, kì í sì ṣe program eléyìí tó ti ń pín sẹ́yìn, á lọ wòrí profile ẹ. Òjò bá ń lọ oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe o. Ẹ á tún mọ̀ tẹnu mọ́ ọjọ́ tí ìyàwó bá tún ráàyè tàbí tá a bá tún rẹ́ lòmíì, bó ṣe Amẹ́ríkà, bó ṣe Canada, á tún gbé wọn wá, á tún jọ yànnà náà kẹ́ ẹ lè determine níbi tẹ́ ẹ fẹ́ lọ, kẹ́ ẹ lè mọ bó ṣe rí gangan, pàápàá jùlọ bó ṣe ń treat àwọn tó jẹ́ wípé wọ́n lọ ń seek fún asylum. Oríṣiríṣi táwọn èèyàn ń sọ. Ẹ wo Nigerian police wọ́n jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ní ìyẹn Hundeyin, ó léèyàn kan pé òun, ó ní kò ń declare òun wanted. Òun wá ní kí ló dé? Ó nítorí pé ní tóun sọ fún wọn ní ìlú tóun wà nìyẹn wípé àwọn ọlọ́pàá ń wá òun ní Nàìjíríà báyìí, torí òun ò dẹ̀ ṣẹ̀ wọ́n. Wọ́n wà láwọn á lọ confirm lọ́dọ̀ ọlọ́pàá ní Nàìjíríà. Ó wá fẹ́ kí spokesman ọlọ́pàá kó declare òun wanted. Àwọn èèyàn ń lọ to any length láti fi ṣàgbàwé ìwé ìlú tán wà. Kò sí táwọn èèyàn lè ṣe. Ọkùnrin ń fẹ́ ọkùnrin, ẹni tí òun ṣe ṣerú ẹ̀ tẹ́lẹ̀ Nàìjíríà, á lóun ṣerú ẹ̀, á nítorí ẹ̀ náà ṣe léwu ní Nàìjíríà. Oríṣiríṣi story làwọn èèyàn ń múlẹ̀. Bó bá sì dẹ́yìn odi, bọ́mọ bá dẹ́yìn odi, orúkọ tó bá wọ ọmọ lọ́mọ jẹ́.
Àìmọye nǹkan làwọn èèyàn ń ṣe láti fi gbàwé, yàtọ̀ sí pé ẹ ò fẹ́ èèyàn, ò fóyìnbó. Àbí ojú wa náà kọ́ la ṣe ń rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tó ń fẹ́ àwọn òyìnbó àgbàlagbà, tó máa mú arúgbó òyìnbó wálé, arúgbó tó ti fẹ́ tòtò ní tó wọ́n jẹ́ sọ nǹkan mi, arúgbó kùjọ́kùjọ́, tọmọ kékeré ọmọ 20, 25 years, tó dẹ̀ máa ní arúgbó yẹn lòún fẹ́ fẹ́ torí ìwé ni. Kò ṣe dúró fárúgbó Nàìjíríà, bárúgbó náà wà Nàìjíríà, kò ṣe dúró fárúgbó. Sẹ́ni gbogbo sọ́ọ̀rì sọ́dẹ̀ máa ń sọ fún yín, òyìnbó wọ́n like black, òyìnbó fẹ́ fẹ́ black, òyìnbó fẹ́ ṣe kò ń ṣe gbogbo ń ṣe bẹ́ẹ̀ náà ò. Kì í ṣe kó bá wọn rí black rí o, kò ń ṣe bẹ́ẹ̀ yẹn náà o. Kóyìnbó tó lè fẹ́ black, ó ti máa léèyàn kan lẹ́gbẹ̀ẹ́ tó náà fẹ́ èèyàn dúdú, tó dẹ̀ rí bó ṣe rí. Kì í ṣe pé wọ́n ń wá black kiri o. Black òun ọmọ tó yẹn o. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó ń wáwèé, tó ń ṣàtìpó, tó ń ṣ' asylum, wọ́n bá ṣe ń dé báyìí náà máa fóyìnbó tó wá easy báyẹn náà. Ẹni tó bá máa fẹ́ òyìnbó, kó lọ sórí TikTok, àwọn tó ń fún èèyàn lóyìnbó wà ń bẹ̀ dáadáa. Ẹ ṣeun ṣeun o. Bí gbogbo kíní bá ṣe ń work la máa sọ fún yín. Kì í ṣe bó ṣe lè work láti wọ̀lú nìkan, bí kò ṣe wípé ń tẹ́ máa wá dé bá ń bì náà, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìgbéyàwó náà. Ẹ máa fojú lọ́nà lórí program wa tá a pè ní My Yankee Wife. Èmi àti ìyá wa tí wọ́n join mi lórí program lẹ́nìí, tá a mọ̀ sí Princess Anike Ade Arukiruki, Bọ́bì lèmi. So a máa ń ṣe tọkọtaya, pàápàá jùlọ tọkọtaya ìlú òyìnbó, tá a máa ń act bí ẹni wípé à ń ṣe movie lórí live program, tá a dẹ̀ máa ń address issues ní marriages. A tún máa bẹ̀rẹ̀ báyìí nínú ọdún yìí. Kọ́lọ̀ ń fún wa ṣe. Ẹ kú retí wa, ẹ kú àfojúlọ́nà. Ó dáa, kò ní jù báyìí lọ lẹ́ni ò níyan ṣe ọlọ́bẹ̀ ṣe àwa tá a fi jẹ́ náà kó àìbínú. Mi ò mọ̀ pa lè pẹ́ tó báyìí lórí program, ṣùgbọ́n mo rí i pé gbogbo àná la gbátùn ẹ̀. Bá ṣe mọ́ gbátùn ara wa rèé. Bọ́bì lórúkọ tèmi, ọ̀gbẹ́ni Bọ́bì náà ń pè mí, tó lóyìnbó ń pè ní Mr. Ẹ mọ̀ pé Mr mọ́, ọ̀gbẹ́ni ní kẹ́ mọ̀ pè mí, ṣùgbọ́n ẹ mọ̀ bá ń fi Bọ́bì sí. Ọmọ òwò lèmi, òwò olódò ọba, ọmọ àtẹnigbọlá, ọmọ àtẹnigbọ rẹ̀, ìwò tí ò nílẹ̀kùn tẹ́lẹ̀, tí ò ní kọ́kọ́rọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n sìn àti nílẹ̀kùn àti ní kọ́kọ́rọ́, àtún ní security. Ẹ̀rù wẹ́wẹ́ la fi sọ́lé ńlẹ̀ bàbá tó bí èmi lọ́mọ. Èmi lọ́mọ kan, ọmọ kan, ọmọ wọn lóde òkúta, ọmọ àbòkè bí ẹ̀sà ògùn òkè wájú dàsá ògùn rẹ̀ níwájú àyìndẹ̀, ọmọ àrílè kàmọ́yà, ọmọ òkè dùn bí bá a bí lónìí àrìn lọ́la àròkọ lọ́dọ̀mọdé dáàbì ọmọ owó àwa ò lóògùn ọmọ lání. Ẹ̀ á tún fi lè pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀ láìpẹ́ náà ní o. Ó dìgbà kan náà. I love you. God bless you.